ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọ̀fọ́nà ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí àjẹ́jẹ́ Ọlọ́run ọba, kuma bá annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a bá lọ, ìkan nínú ọ̀rọ̀ àfáwà Muhammad ibn Abdul Wahhab rahimahullah ta'ala, ìkan nínú àwọn ọ̀rọ̀ olówó bí ẹmà, òun náà ni a ṣe àlàyé, òun náà ni àwọn nǹkan mẹ́rin tí a fa ní yajibu alaina ta'allum arba'i masail. Ó padà lórí wa kálọ́mọ́ nǹkan mẹ́rin wọ̀nyí. Alákọ̀ọ́kọ́ rẹ̀ orí ẹ̀nà láwà oná al-ilmu, kí yóò ní ìmọ̀, al-amalu bihi, kálọ̀ ìmọ̀ náà, wad-da'watu ilayhi, ẹlẹ́ẹ̀kẹta ni kápùkù sí ìmọ̀ yìí, ẹlẹ́ẹ̀kẹrin as-sabru ala al-adha fihi, gbogbo ònira tí máa jáde látara pàánù ìmọ̀, gbogbo ònira tá máa jáde látara pé à ń pèpè sí ìmọ̀ náà, a máa ní sùúrù pẹ̀lú ẹ̀. Lórí alákọ̀ọ́kọ́ láwà, ó ní al-ilmu huwa ma'rifatullah wa ma'rifatu nabiyyihi wa ma'rifatu dinil Islam bil adilla, kama tàlọ́lọ́run, Mata ní Ànábì Muhammad, kásì máa kílẹ̀kùn ní Islam tọ́lọ̀ fi rán Ànábì wa Muhammad. Àwọn kan mẹ́ta yìí, òun náà ni wọ́n bí wá nínú sàárè ní ìmọ̀ mẹ́ta yìí. Ìkọ́ mẹ́ta tí ó rọ̀ mẹ́mẹ́ yìí, òun ni wọ́n bí wá nínú sàárè tó lágbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Bí yọ̀ bá nímọ̀ nípa nǹkan tó bá ń bèèrè lọ́wọ́ èèyàn, èèyàn lórí sípọ̀ kí wá sí mọ̀ jára bí pé mọ̀ rabbuk, tàlọ́lọ́mọ bá rẹ̀? Allah. Kò parí síbẹ̀. Sọ́ọ̀mọ́ tán pè ní Allah, sọ́ọ̀mọ́ ìwọ Ọlọ́run. Kò parí sí pé man nabiyyuk, tàlà nabi rẹ̀? Ọ̀nà Muhammad náà ni. Sọ parí síbẹ̀, sọ fún ànábì ní wọ́ rẹ̀. Sàwọn ọmọ yí ẹ̀kọ̀rọ̀ ní wọn bá wọn rádá. So wa ma'rifatul Islam, lórí ọ̀rọ̀ Islam láwà láfi fúnra wa ní ta'riful Islam, ìtumọ̀ Islam. Ìtumọ̀ tá fúnra wa yìí, tá ká fúnra níbi ẹ̀jọ́, òun ló gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà súnnà. Ẹ wá jẹ́ ká tó wá mú òfin wá tẹ́kù gbajúmọ̀ lọ́dọ̀ gbogbo àwọn nas, alùsúnà ni, ìsá alùsúnà ni, ó náà bá pẹ̀lú ní alìsìlámù ni. Dábà lọ́wọ́ náà tíra tí wọ́n pè ní ad-Durusul Awwaliyya, bí ẹ bá parí Kùránì tán, tíra dákọ̀ kí ad-Durusul Awwaliyya, tíra náà dáa. Ní ọwọ́ bẹ̀rẹ̀, nítorí bẹ̀rẹ̀ náà lọ, ma huwa al-Islam? Ìbéèrè wọ́n ni, ma huwa al-Islam? Kí náà kò Islam? Ó ní al-Islam, ìtàn pè ní Islam, huwa al-qawa'id ash-shar'iyya, huwa al-qawa'id ash-shar'iyya. Al-qawa'id jamu qa'ida ni. Ìtàn pè qa'ida, òun ni òfin. Kálukú máa ń lófin tí ẹ̀. A ní al-qa'idatu an-nahwiyya. Àwọn náhù, àwọn náà láwọn qawaidu tí wọ́n náà, pé ibi tí ẹkọ́ ti fún fátíà, tó bá fún dómà, wọ́n lọ kí wọ́n lọ gbé gbági, torí pé wọ́n ti kó lórí qawaidu wọn. Kọ́dà àwọn sọ́rífù náà, àwọn náà ní al-qa'idatu as-sarfiyya. Kọ́dà èdè Gẹ̀ẹ́sì, hunaka al-qa'idatu al-ingilisiyya, ó lẹ́pẹ̀ ní grammar. So ó ti yíwa nísìn. Wọ́n wá ní ìtànpẹ̀ ní Islam huwa al-qawa'id, òun ní àwọn òfin ash-shar'iyya, òun ní àwọn law ash-shar'iyya tó jẹ́ ní ṣẹ̀ríà Ọlọ́run. Ìtànpẹ̀ ní Islam lọ, al-qawa'id ash-shar'iyya, àwọn òfin tó jẹ́ ti ṣẹ̀ríà Ọlọ́run Ọba, allati jaa biha nabiyyuna Muhammadin sallallahu alaihi wasallam min indillah. Òun náà ni èyí tí Ànábì sallallahu alaihi wasallam tó gbà wá min indillah, látọ̀dọ̀ Ọlọ́run. A jẹ́ sí pé ìtàn pè ní Islam ó ti yanjú nísìn. A jẹ́ pé Islam ní àwọn rule and regulation, ó ní àwọn òfin tó gbé kalẹ̀ pé báyìí ni ẹ máa ṣe léyìí, báyìí ni ẹ máa ṣe léyìí, ẹ máa ṣe léyìí. Ní tán pè ní al-qawa'id ash-shar'iyya léyìí. Àwọn òfin yìí, ta ló wá máa mú wá fún wa? Àwọn nǹkan tẹ́ máa ṣíṣe Islam yìí láwọn òfin, ta ló máa mú àwọn òfin yìí wá fún yín? Lóbi ní allati jaa biha nabiyuna Muhammad, Ànábì ló mú wá, kìí sí ẹni kankan. Lóbi jẹ́ pé gbogbo ẹgbẹ́ lọ gbé ìlànà kankalẹ̀ Tó ń pè ní ẹ̀sìn, agbọ̀rọ̀ dá lójú pé jaa biha Nabi sallallahu alaihi wasallam, Ànábì ló mú lánàá wá. Wà illa, tí ó bá jẹ́ bá Nábì ló gbọ́ wá, lan yuqbal aw lan tuqbal, a nígbà kan yẹn. Tọ́ Ànábì náà wá dá lójú bó ló tí mú wá, kìí ṣe mí ní àǹfúsì yìí kẹ́kìrí látọ̀ kìí mí náà sí kìí ṣe látọ̀dọ̀ ara rẹ̀, bal min indillah, látọ̀dọ̀ Ọlọ́run bá ní. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Abdullah tọ́ ẹ̀ gbẹ́gbẹ́ wọn kí ní jẹ́? Wọ́n máa wíyà ẹ́ kàbùkù ọya ìjòkó jẹ́ náà. Ajẹ́bí Ànábì sallallahu alaihi wasallam, gbogbo tá Ànábì náà bá mú wá, ó jẹ́ yíwa níbi definition yìí pé Ànábì ò mú wá láti ọ̀dọ̀ ara rẹ̀, ó sì lẹ́rìí. Ọlọ́run wa ma yantiqu anil hawa, Ànábì ò kí ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, in huwa illa wahyun yuha. Gbogbo tí ó bá sọ, wọ́n máa ń retí ní látọ̀dọ̀ Ọlọ́run báyìí. Ṣùgbọ́n pẹ̀lú Islam lẹ́lẹ́ kí lárúkú wá wo Islam tá ń ṣe lónìí? Wàláì, Islam àdúgbò láńṣe mọ́símọ́sí ládùúgbò tí wá rẹ̀. Ọmọ kan kírun jọ kan, ó wá dáwọ́lẹ̀. Bà tó dáwọ́lẹ̀ wá kírun tán, wọ́n á pè tí wọ́n fẹ́ kírun, Ànábì dáma mùsùlùmí náà lánàbí dáma dáwọ́ sí àyà rẹ̀ náà. Àwọn àbáwọn ikí báwọn ṣe Islam ti jẹ́ àdúgbò nísìn? A ti sọ Islam di kama wajadna alayhi aba'ana. Wallahi ìsìnkú nínú mo sì rí pọ́tù Ànábì fún mo lánàbí náà bá kírun ká dáwọ́ sí àyà olùmọ̀ àbáwọn òkè rẹ̀. Ó fi ọ̀nà fúnra gbogbo ẹni tí ó bá lọ yí ẹ̀sìn ẹ̀ padà kó jọta Ànábì, gbogbo tó bá lọ sí ní ìbádà gẹ́bí àfáwà Bin Baz rahimahullahu ta'ala, ìgbà tí ń ṣàlàyé ọ̀rọ̀ àwọn káàfìrí, ó láwọn káàfìrí gbogbo sẹ́dígẹ́fẹ̀ bá sí láyé tó fi lè kúlé kúfùrù ní, tó bá di bí àlùkìyámà, Ọlọ́run fi iṣẹ́ dáadáa tó ṣe, Ọlọ́run fi hàn báyìí. Tí káfìrí bá sí tí máa ṣe dáadáa, wọ́n máa fi sínú mẹ́sánú àsàdátì, wọ́n máa kọ́ pé ó sì dáadáa. Tí káfìrí bá ṣe dáadáa, wọ́n máa kọ́ pé ó sì dáadáa, wọ́n máa aláìní lọ, ó sì gbá, ó sàwọ́. Tó bá wá di mùsùlùmí kó tó kú, gbogbo àwọn dáadáa wọn ni Ọlọ́run fún. Tí ò bá wá ṣe Ìsìláàmù tó fi kú, èyí tó ṣe sóbì rẹ̀, èyí tó ṣe fún mọ̀lẹ́bí rẹ̀, Ọlọ́run wá fi hàn báyìí ládàá rẹ̀ o. Àmọ́ ja'alnahu haba'an manthura, akúdánù wájú ẹ̀ akúdánù wájú rẹ̀ kò ní kankan mú bẹ́ẹ̀. Afáwa Aminullah Ibrahim rahimahullah ta'ala, Abá Madina, wọ́n wá forí tí wọ́n ní haba'an mansura, wọ́n ní tán pè bẹ́ẹ̀, wọ́n ní tí bá wo bí ọwọ́ rọ̀lẹ́ tí oòrùn tí ma ń gbá bí báyìí wíńdò kan àbí fáànù kan tó lù tó gbàbẹ̀ wọ́n báyìí, ẹ mọ̀ wá rí ìdọ̀tí nínú ẹ̀ẹ́gẹ́gẹ́ ọ̀nà ìdọ̀tí tí ó pọ̀ wọ́n búwò tó bá mú ọ̀níbà kan lọ́rẹ̀. Wọ́n ní bọ́lọ́wọ́ sí káfì nígbà tí jáde kí a máa bí ní bá sí wọ́n pé kàdárík sẹ́rí wọ́n ṣe ní káfìrí al'amal al-mubtada'a, bí wọ́n ṣe káfìrí gbogbo sẹ́tẹ̀ yẹn bá ṣe tí ó bá bá lálàtà ní Muhammad bó ṣe kú dánù wájú yẹn láì kìí billahi, gbogbo ẹni tí ṣe tí sin lọ́n tí sí Ìsìlámù kàmọ́wà ìdájínà àléyí àbá àná bá gbá àwọn bá tí wọ́n sínú àṣídánú sẹ́nu. So àti mú definition Islam wá ní sí èyí tó gbajúmọ̀ ọ̀dọ̀ àfáà súnnà, èyí tó gbajúmọ̀ ọ̀dọ̀ gbogbo àwọn tiwa náà, àbí gbogbo àwọn àgbà àdúsà àlíyà gbọ́. So Ànábì ló mú ẹ̀sùn wá fún wa. Ẹwà wọn lónìí, kọ́dà bí ẹnu bá rẹ̀ sí lọ, ẹwà wọn Tìjàníyà àtàwọn Kọ̀dìríyà náà, Tó bá fẹ́ ṣe wíìdì láàárọ̀, yóò ní Allahumma nawaitu wirda sabah, yóò ní Ọlọ́run bá rọ̀, mo dàníyàn mo pé mo fẹ́ ṣe àdùkárù tààwà yìí, iktidaha li Ahmad at-Tijani, wallahi alazim. Yóò ní mo fi kọ́ sí Ahmad at-Tijani, kò fi kọ́ sí Ànábì Muhammad. So Islam wá mú wá lónìí, ó ti wá di àjòjì. Gbogbo nǹkan tó bá sì bí ti sí Islam yóò ní mùsùlùmí láti ṣe. Ṣe ẹnu jẹ́ tá máa jẹun ọlápùwọ̀ dápọ̀ mẹ́sìn ló fi rọrọ̀ jẹ́. Tó máa fi lè dá ọ̀pọ̀ pọ̀ mẹ́sìn yóò sì nira àti jẹ fáwọn ẹ̀yẹ. Ẹwà ọmọ léèwé, ọ̀pọ̀lọpọ̀ skúlù sí nílọrin wọ́n máa ń lọ ìjà àbẹ̀wọ̀. Àwọn òbí ò rí sí láìfí nígbà tó bá lọ hijabu pé hijabu tẹ́lẹ̀ yóò ti skúl ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bá tó lọ skúl yóò tó wọ sọ́ọ̀sì. Àwọn òbí ò rí pé sọ́ọ̀sì tí wọ́n yìí wọ́n rí sí láìfí tó pé sọ́ọ̀sì kí ló pé ti skúl ni. Nígbà tó wọ́n kọ́tọ̀ sí aláríkà tó fẹ́ lò yíò ibi iṣẹ́ sí ní ọ̀hún àyàrí. Nígbà tó bá fẹ́ wọ sọ́ọ̀sì tẹ̀sì náà, ọlọ́mọdé kí síta ní tó kó tó alọ́run. So àwọn kan tàbí kalọ̀ wà ní sókè lélẹ́yìn. Eléyìí nǹkan alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, al-amalu bihi. Al-amalu bihi. Ṣé gbogbo tá sọ láti oní òní? Ma'rifatullah, ma'rifatu nabiyhi, ma'rifatul Islam. Al-amalu bihi, ìmọ̀ tá ti níyẹn káwàlò. Ló fi jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam ó kọ́ kó àwọn sọ́bà yẹn ní ìmọ̀ ní ń kọ́ wọn ní kọ̀kọ̀. Ó lo Dáru Arqam ibn Arqam, ibi tí Ànábì sallallahu alaihi wasallam títí ń máa ṣe wá sí gẹ́gẹ́ wá sí ìkọ̀kọ̀ fáwọn sọ̀hábà nígbàtá yóò ti gbà. Àwọn tó bá ti gbà Islam ń wọ́n àwọn ẹjọ́ lọ́bẹ̀. Ìgbà wọn ni wọ́n kọ́ ìmọ̀ ni. Bí ẹnu bá gbọ́mọ̀ tán tó sì jáde lọ rẹ̀ ń wọ́n tí mọ́ rí lò. Olú òfin ní pọ́blẹ́mù lé. Àmọ́kánú tí ń fa ọmọ ẹ̀ létí mọ́dọ́dọ́ mọ́ mọ́ o. Bẹ́ẹ̀ sì ni wọ́n mọ̀ tẹ́tí máa sí hálùkọ́ wọn. Ká ní Fátímọ̀ ìlàpọ̀ ìgbé ní sí ìyẹn lè máa gbẹ́gbẹ́ yà ìsìn kọ́ bá gbá àyí lọ, wá gba ìpàtà lọ gbá tó fi já sí gàmbà ní wá gbá báyìí wá. Kọ́ sí sínú wọ́n kẹ́kọ̀ọ́ yìí, wọ́n kẹ́kọ̀ọ́ yìí. Gbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí lílò. So ìmọ̀ bí ẹ bá ní a máa ń lò ní. Thamaratul ilm, èrè mọ̀, al-amalu bihi, ká lò ní. Tàbálíká nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba, ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba, gbogbo àwọn nǹkan tó rọ̀pọ̀ mọ́ ní káàtí mọ́ ní àfi ká máa lò ó. Asọ̀fún ájò ní pé kó tó di pé ẹ̀rọ pé yẹn nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba, èyàn fún Ọlọ́run Ọba lẹ́tọ̀ọ́ rẹ̀, àwọn nǹkan mẹ́rin àti márùn-ún bọ̀ pé lára yẹn. Alákọ̀ọ́kọ́, kéèyàn máa ta lọ́lọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn iṣẹ́ tọ́lọ̀ máa ń ṣe, àwọn iṣẹ́ tí máa ń ṣe kágbàpọ̀ nìkan ló fi ṣe. Ọtí mọ̀ bá ọmọ wá lò pẹ̀lú ẹ̀, ọmọ lò pẹ̀lú ẹ̀ pé Ọlọ́run nìkan ló lè ní kásìkí mi dínkù, Ọlọ́run nìkan ló lè ní kásìkí mi lékún, Ọlọ́run nìkan ló lè pa mí, Ọlọ́run nìkan ló lè ní jí, Ọlọ́run nìkan ló lè ní má jí. Tàbáníká wọlé lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, wàláhì, àkídà àwọn ògbó ẹlòmí ó ní ẹ̀nà àbáyé bá ní kó jẹ́ ẹ̀ ní ó jẹ́ èèyàn àbáyé gbọ́ àyíká àbáyé bá ní kó dáa fún ló dáa fún ẹ ti fi àwọn àbáyé sípò Ọlọ́run. So a máa lò bẹ́ẹ̀, a máa lò pẹ̀lú àwọn ìmọ̀ yìí, a ní máa fún ìwọ Ọlọ́run, a ní máa gbé fẹ́dà Ọlọ́run.
Kò sáǹfà níbi ẹ̀kọ́ tí yẹn kọ́ wá sí tí yẹn kọ́ tí yẹn lò. So a máa ń lo ìmọ̀ ni. Níjọba ti gbọ́ pé Ọlọ́run ká máa sọ̀rọ̀ ẹ̀yìn máa ọ̀ ní sọ́mọ́. Níjọba ti gbọ́ pé Ọlọ́run bá ní ká má bá tìyàn jẹ́ mọ́, ọ̀ ní bá tìyàn jẹ́ mọ́. Níjọba ti gbọ́ pé kò dá ní ẹ̀mọ́ gbowó owó ẹ̀kọ́ jẹ owó ẹ̀yìn ríṣíwà ọ̀ nígbà máa. So a máa ń lo ìmọ̀ ni. Ẹni tó bá lo ìmọ̀, ìmọ̀ yẹn máa ń sàǹfàní fún lálẹ́ kìyàmà. Ẹni tí ó bá lò ló jíyà. Ṣùgbọ́n tá ti mọ̀ ní ṣe yìí, ẹ jẹ́ ká máa lo ìmọ̀ wa. Ànábì sallallahu alaihi wasallam ó ní Al-Qur'an Karim, ọ̀nà méjì lọ́lọ́wọ́ fi àgbá àwọn èèyàn lò lálẹ́ kìyàmà. Al-Qur'an nínú kó máa jẹ́ hujjatu lak, kó máa jẹ́ ẹ̀rí jẹ́ kò sófọ́ ìpínlẹ̀ àkókò Al-Qur'an mo sì ń lò. Àwọn kan tọ́lọ́ bá ní òdá Al-Qur'an mo filẹ̀. Àwọn kan tó ní kí máa ṣe mo ń ṣe wọ́n ọlára mi ti tó. Hujjatu laka ni. Irú ẹni báyìí, Kùránì ó jẹ́ ẹ̀rí jẹ́ mi só fún pé ẹfà wọn lẹ́yìn rẹ̀, àwọn tí Kùránì ó sì pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ń lo Al-Qur'an Karim, Kùránì ó sì pẹ̀lú lálẹ́ kìyàmà. Aw hujjatu alayk, àbí kí Al-Qur'an ó jẹ́rìí lé ọ lérí pé àwọn lẹ́yìn gbọ́ wá sí o, wọ́n ń gbọ́ wọn sì ló. Olóòjẹ́ pé àwọn tí wọ́n ń gbé àdúgbò yìí, wọ́n kú sáà ọ̀rọ̀ àbíkẹ́ sí súnà ọ̀rọ̀ torípò ní ò wípé nígbà kílẹ̀ lẹ́gbọ́ bàbá ń fọ́ àyà ìjáàbù ká tó fàdélẹ̀, ẹlòmí ti fàdélẹ̀ bá fàtán torí ojúmọ́ ní ń gbọ́ létí, ń gbọ́ sétí. So kò sí tó fẹ́ sọ pé ọ̀gbọ́ tó bá sì dìgbà kìyàmà, tọ́lọ̀ bá ní kíyàn mọ́ àwọn ọmọ náà, tọ́lọ̀ bá ní kan máa wọ́n náà lọ, tí wọ́n bá dí ẹnu ọ̀nà náà, àwọn màláíkà tí wọ́n ń ṣọ́ náà, àwọn àwọ̀ wọn pé bóòlẹ̀ ẹ̀yin ṣe sérí bú lónìí? Yóò gbà màláíkà lójú, ẹ̀yin ṣe sérí bú lónìí? Àwọn màláíkà wà bẹ̀rẹ̀ pé alam ya'tikumun nadhir, àdúgbò tẹ́yìn wà, ẹ̀rẹ́ ni wọ́n sọ fún yín pé bó ní ṣe ríre. Alam ya'tikumun nadhir, ẹ̀rẹ́ ni sọ fún yín pé ìwọ Ọlọ́run rẹ̀. Alam ya'tikumun nadhir, ẹ̀rẹ́ ni sọ fún yín pa wà nẹ́bì. Alam ya'tikumun nadhir, ẹ̀rẹ́ ni sọ fún yín pa tán pè ní Islam. Alìkìyàmà kò sí rọ́mẹ́. Qalu bala, wọ́n wá fèsì náà ọmọ náà à kò rí bẹ́ẹ̀ ni ó, qad ja'ana nadhir, wallahi alazim, a rí olùkìlọ̀ ládùúgbò tí wa, a rí àwọn tí wọ́n ṣe wá sí súnnà ládùúgbò wa, a rí àwọn tí wọ́n pàkíyèsí wa pé bálìkì á mọ́ ṣe ríre, wọ́n bẹ ládùúgbò wa. Àwọn tí wọ́n sọ pé lè ní wọ́n Ọlọ́run ká má fẹ́ lómi, wallahi alazim, wọ́n bẹ ládùúgbò wa. Àwọn tí wọ́n ṣàlàyé wà nẹ́bí fún wa, Islam ó ti ríre. Qad ja'ana an-nadhir fakadhabna. A máa ní ọ̀rọ̀ wọn pa. Ẹ̀dàkùn, ṣé ẹ̀yìn lè lápá wáyìí? Ìṣesí gan sọ pà ń parọ́. Ìṣesí ẹlòmí ò yíra padà láti jọ kí ẹ máa gbọ́ wà sí tí ń dé tí gbọ́ ẹ̀ báyìí kí ẹ sì máa yíra padà. Ẹ̀ sí gbàgbé ẹ̀gbọ́n ni. Qad ja'ana an-nadhir fakadhabna wa qulna ma nazzala Allahu min shay' in antum illa fi dalalin mubin. Èrè wá sí òun ni ká máa lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá sí o. Bẹ́bá lọ́dọ̀ àwọn obìnrin lẹ́sìn, bá a ṣe máa ń sọ pé bẹ́yẹn tí máa ń bá ọkọ èèyàn lò, bẹ́yẹn tí máa ń bá lò lélẹ̀ dòní o, ń bẹ́nu àwọn obìnrin wọn ni wọ́n bá wọn lò bẹ́ẹ̀.
Bá a ti sọ fáwọn ọkùnrin náà, bí yẹn sí máa ń lò pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ lẹ́yìn ẹlòmí dòní náà ń gbọ́ o. Aládùúgbò bá ṣe ń lò pẹ̀lú wọn rẹ̀ ẹlòmí ń gbọ́ o. Kò sáǹfà níbi wáàsí tíyàn gbọ́ tíyàn lò. Èyàn máa ń lo wáàsí, Ànábì náà ń lò. Nínú àgbákàtà kan lọ́dọ̀ àwọn àfáà láwùjọ ti wáyé ní pé àwọn máa ń sọ wáàsí ni àwọn ìsìnkí nìyí, àwọn èèyàn lò. Ó ti wá di súnà lọ́dọ̀ wọn, ń tábà bá ń sọ òun ni ẹ máa gbọ́, ẹ máa wo iṣẹ́ àfá. Òun ló fi jẹ́ pé iṣẹ́ àfá láwùjọ yìí, òun làwọn èèyàn ni wọ́n fi ṣèdájọ́. Ní ìtorí pé àwọn náà pé samaratul ilmi al-amal. Tó ẹkọ́ dá ní ẹkábà yìí lò. Bàbá kàmálì tí wọ́n ní kúnlẹ̀ ọ̀dá ẹsẹ̀ kún. Èyí tí bàbá wá sọ yìí, èyí tí wọ́n sọ ní kò wá sí àǹfààní. Kò sí àǹfààní fáwọn èèyàn, àfàwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ ló ṣàǹfààní fún. Àìlóòní olódáalálẹ̀ olóbi jẹ́ pé tí gbogbo èèyàn bá jẹ́ ló ìmọ̀, àfáà kò yẹ kó má lo ìmọ̀. Torí àfáà wọ́n máa fi rẹ́fẹ́rẹ́nsì, àfáà ti di màláíkà láwùjọ tí wáyé. Ìyàfáà yìí náà tí wọ́n ṣe lọ́nà. Aláyàkọ̀ á nìrè, wọ́n sì bí táwọn bá wà ti máa ń ṣe lọ. So tí àfáà bá ń ṣe tó yàtọ̀ sí tí ń bẹ́nu Al-Qur'an àti hadithu, wàhálà ńlá ni. Kò dá ká bá fà súnà láwùjọ yìí kó máa kúnlẹ̀. Ewu ńláńlá ni, wallahi alazim. Ewu gidi. Oníkẹ́ni kó kẹ́ ẹ̀pẹ̀ ní àfáà súnà kó máa kúnlẹ̀. Èyí ó kó bá lè mọ̀. Torí wọ́n fi ọ́ sí rẹ́fẹ́sì kọ́lá lágbájánù òun náà lọ Saudi, bó bá dé àyọ́fẹ́ dé nísìn ló kúnlẹ̀ fúnra ní. Kò bá mú, kò bá kẹ́ni pípẹ́ láàfáà súnnà kó máa bá sí lọ lé olóòkú, òun náà bá wọn lọ, kò bá wọn bẹ́ẹ̀. So yẹ́ máa ń lo ìmọ̀ ní pàtàkì lọ ẹ̀tọ́ bá jí àfà. So gbogbo ẹni tí ó bá lo ìmọ̀, Ọlọ́run bá lẹ́ẹ̀fí sí nítọ́nà fi kọlọ́fà ẹ̀wọ̀n bí ẹni tí ò ní làákàyè. Wọ́n lọ pé tí bá ṣe kíní yóò mú ẹwà lìjẹ́nà, bí yóò bá ṣe ó lè mú ẹwọ́n náà ọ̀sìsí tẹ́gbẹ́ ìlú làákàyè lọ́nà fi sọ sọ́tù Baqara, atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitab afala ta'qilun. Ọlọ́ni atamuruna an-nasa bil-birri, ẹ máa pàṣẹ dáadáa fáwọn èèyàn, wa tansawna anfusakum, ẹ̀yin ó sì gbàgbé ara yín, ẹ̀yin ò ní ṣe dáadáa ní, wa antum tatluna al-kitab, ẹ sì kàtí Ọlọ́run Ọba, afala ta'qilun, ẹ̀ ńlá káyìí wọ́n ló rẹ̀. Ya ayyuhal ladhina amanu lima taqulun ma la taf'alun, kabura maqtan 'inda Allah an taqulu ma la taf'alun. Tí ẹ bá ti rí ká, tí ẹ bá ti rí gbọ́, wallahi kí ẹ máa lò ní. Tí ẹ bá lò, ìyà ló jẹ́ fún ìlà ìkìyàmà. Nítorí lè lára nǹkan kejì mú ìmọ̀ta ní kárípà lò. Ẹlẹ́ẹ̀kẹta, ad-da'watu ilayhi. Ad-da'watu ilayhi. Ká pèpè sí mẹ́ ẹwọ́n bá ti tó al-ilmu awwalan, thumma al-amal, thumma ad-da'wa.
A jẹ́ sí pé gbogbo ẹni tó fẹ́ ṣe dáwà, ó gbọ́dọ̀ ní ìmọ̀, kó ní ìmọ̀ lórí bí tó fẹ́ pí àwọn èèyàn sí, kó ní ìmọ̀ lórí tó fẹ́ pí àwọn èèyàn sí. Kò sí tàbí pé ẹ̀sí tó bí Ìsìlámù lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni ṣe wà sí lónìí kò nímọ̀ nípa tó fẹ́ pí àwọn èèyàn sínú ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe wà sí lónìí kò nímọ̀ nípa Islam tó fẹ́ pí àwọn èèyàn, ló fi jẹ́ pé àìnímọ̀ rẹ̀ ní tí wọ́n ń bàjẹ́ ó pọ̀ nǹkan tí tó sí lọ. Sí bá àwọn kan náà sọ̀rọ̀, wọ́n sọ àwọn kan ní inú ojú lónìí. Gbọ́nà àwọn láwọn tó fi sí tẹ́mà sí nínú Islam ní sí Islam gbé mọ̀ olùkí wa. Àwọn kan náà sọ̀rọ̀ kan ní sáwí lónìí. Gbọ́nà máa ń pàwọn yẹn lọ inú Islam ní sí sáwí bẹ́ẹ̀nú Islam? Àwọn kan sọ àwọn kan jẹ́ bẹ̀m̀bẹ̀ lónìí. Inú Islam mẹ́pa àwọn èèyàn lọ, ká máa lu bẹ̀m̀bẹ̀ sí bẹ́ẹ̀nú Islam? Àwọn kan sọ àwọn kan jẹ́ bàndìrì lónìí. Inú Islam náà máa fẹ́ pa àwọn èèyàn lọ. Sí ká máa lu bàndìrì inú Islam ló wà? Àwọn èèyàn fẹ́ pè ẹ̀rọ Islam lónìí, wọ́n pè àwọn èèyàn sí Khawarij. Àìnímọ̀ nípa Islam ni ló fi jẹ́ pé al-ilmu awwalan, èyí kọ́ ní ìmọ̀ lérí tó fẹ́ pèyàn sí nímọ̀ ń pa rẹ̀. Kíyàn nímọ̀ ń pa rẹ̀. Tí ò bá ti nímọ̀ ń pa rẹ̀, definitely yóò sọ́yọ̀ rẹ̀. So ìmọ̀ máa ń ṣáájú. Òun ló jẹ́ pé tó ṣáájú fà nẹ́gbà Muhammad ọkọ̀rọ̀ ìmọ̀ ló ṣáájú fún ẹkọ̀rọ̀ ààrẹ alọ́kà máa kà wọ́n kà. Ànábì náà ń sọ̀rọ̀ ń pèpè pẹ̀lú ìmọ̀ ni. Ṣẹfẹ́ pépèpè ó gbọ́dọ̀ ní ìmọ̀ lérí fẹ́ pèyàn sí. Kọ́ bá sọ àwọn èèyàn ọmọ ẹni kó ọwá kó sínú mọ́tò oníkẹ́kà lè kó àwọn ọmọ lọ. Wàláì tó bá tẹ̀lé wọn lọ síréètì mọ́ lọ síréètì lótọ́ wọ́n ní padà já sí kó tọ́wọ́n kàn débì kan pé àdúgbò ni wọ́n lọ lẹ́kọ̀ọ́. Ibi tí ẹ̀kọ́ rìn ọ̀rìn àwọn ibi tán sì bẹ̀lẹ́kọ́ tẹ́ bá fi lè rìn pẹ̀lú mọ́tò ọ̀sàwákò nù wọ́n fa ilẹ̀ ẹni. Ẹni tó fẹ́ pè yẹn sínú Islam, ó gbọ́dọ̀ mọ̀ Islam, ó sì gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣe dáwà lónìí, wọn ò kẹ́kọ̀ọ́ Islam. A ní wọn ò kéwú, àmọ́ wọn ò kẹ́kọ̀ọ́ Islam. Àwọn kan tó sópọ̀ mọ́ kéwú pọ̀. Ẹni tí ń kọ́ èdè, tí ń kọ́ nẹ́hù, tí ń kọ́ lọ́gà, kí ní kọ́? Wọ́n ni kọ́ kéwú. Ẹlòmí sí ń bẹ ìdí kọ́ ní kéwú àtàrìbíyà. Wọ́n pé àtàrìbíyà, kí lẹ́pẹ̀ tàrìbíyà? Education ní kọ́. Kí ló lọ sí ń kéwú náà? A sì náà tẹ́ pé wọ́n fi kéwú tí wọ́n fi kọ́ mẹ́sìn, wọ́n fi pé wọ́n fi kọ́ máàsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fi kéwú kọ́ geography, wọ́n fi kéwú kọ́ law. Gbogbo kéwú tí ẹ bá kọ́, àti kí ẹ tó lọ kọ́ ìmọ̀ ẹ̀sìn lọ́dọ̀ àwọn àfẹ́ ẹ̀sìn. Tí ẹ bá lọ kéwú pé mo kéwú kọ́ sí mú tí bàbá ìkọ́ màkà, kí ẹ wọ́n lọ jòkó tí àwọn àfẹ́ ẹ̀sìn kó yẹ náà kọ́, èyí ó sì sí kéwú tú. Billahi. Ní dàmà àwọn èèyàn lónìí o. Torí wọ́n ti ra gẹ́ bí àfá, wọn ò sí lọ fún ẹ̀, kò sí tẹ́jú ẹwẹ́pẹ́ sí yípa ẹmọ́ jà tẹ̀ra yín, ọ̀dọ̀ àfá súnmọ́ ẹ̀dì lè rí kọ́. Èmi ní wà lọ sọ́dọ̀ àbá lọ́dún lọ́jọ́ kó tì ní sí àwọn èèyàn. Wọn rẹ́sẹ̀ wọn rẹ́pẹ̀sì kan òun náà ní tí tukútù. Ẹjẹ́ fún lápẹẹrẹ kan, yóò tẹ̀jẹ́ ọ̀kan lọ. Ẹ máa rí àwọn hadith mi nínú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́gbẹ́ ọkàn lọ mú wá láìsí pé ó wà nínú kútùbù hadith.
Wọ́n mú lára àwọn tí hadisi wọ́n kó tiẹ̀, wọ́n mú tí hadisi wọ́n kó tiẹ̀, ó kà sọ sínú ẹ̀. Tí ẹ bá ń dá wọn tí àwọn ká kò níye, ó kà lè máa tú síbò mi. Ó wà ní hadisi Muhammad sallallahu alaihi wasallam, hadisi Abu Hurairah, hadisi wa Bukhari wa Muslim. Hadisi yẹn ń ṣàlàyé nípa as-salat, bí ẹ̀sìn máa kírun àti bí ìrun sí pàtàkì tó. Bí ìrun sí pàtàkì tó, in tó wá pàtàkì níbi ìrun ń ṣàlàyé òun náà ni as-sujud. Ó wá ní tí ẹ bá fẹ́ kírun, tí ẹ bá fẹ́ fún ìdáwà sí sujud, ẹ gbọ́dọ̀ ká aṣọ yín. Ẹ gbọ́dọ̀ kí ni? Ẹ gbọ́dọ̀ ká aṣọ yín. Ẹ sì gbọ́dọ̀ ká irun yín. Ìgbà tí àwọn Jàbátá ó bá rí sí nínú tí wọ́n wọ́n fẹ́ kírun póló báyìí kọ sókè báyìí, lẹ́gbọ̀n náà fẹ́ kírun àwọn àti póló báyìí, gbogbo eléyìí wọ́n tú báyìí. Wọ́n rán yìí náà agbóhùnrán, ó yẹ kọ́ tú yìí náà, kò sí tó fà. Ìtumọ̀ àdìsí yẹn gẹ́gẹ́ òun ni pé tó bá fẹ́ lọ forí kanlẹ̀, máa ń wò pé aṣọ tí mo wọ̀ tuntun, aṣọ tí mo wọ̀ funfun ni, ìfẹ́ kó kanlẹ̀, ìfẹ́ kó ìdọ̀tí, kọ́ wá ká sókè báyìí, kọ́ bá kanlẹ̀, kọ́ wá sókè nìkan kọ́ fi kúnlẹ̀, kọ́ wá ká sókè. Ànábì ọgbọ̀ síbẹ̀ tó pé ìrún tẹ́lẹ̀ náà kí òun ní ìyẹpẹrẹ ni, in tó yẹpẹrẹ jù láyé jù òun ní kọ́ fẹ́rẹ́ báyìí fọ́nà ọfẹ́ fún ìyá ìfọ́nà wọ́n wá ń kásọ̀ tiẹ̀ sókè kó má dọ̀tí. Kí ni wọ́n gẹ́ ìwọ ìdọ̀tí? Àwọn tí wọ́n wọ́n gùn fọ́fẹ́ forí kalẹ̀ kó sì àkàrùn sẹ́yìn, irun yóò yílẹ̀ fọ́nà ọba rẹ̀. Ó wá ń pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ nínú àwọn Àdìsá Nabi sallallahu alaihi wasallam. Kò lè yéèyàn wallahi láti bí amdat hafa bó ṣe kéré tó lójú. Ìgbà tá fi ń ka ọ̀rọ̀ dọ́kítọ̀, ẹ̀rí àwọn hadisi lẹ́pẹ́ gan ọ̀pọ̀lọpọ̀ àti ilẹ̀ ti bá pàdé mẹ́ ẹ̀kàn àwọn tẹ́ ma ń dákà ní ọkọ̀rọ̀ àwọn pàtì ní kò lè yí ọ. Kọ́nà bí bùlùpọ̀ lọ́gbọ́ sí rí ọ̀pọ̀lọpọ̀ hadisi lè ní ẹ̀bẹ̀ lára wọn sì ti kọ́ ìwọ́n kan tún pẹ̀lú èdè tó gbọ́ lára ọmọ ìkò wọlé ni. Àkíní yóò ti ẹ̀jọ́ bá lẹ́nu bá tún báyìí. So ṣẹ̀ríà ó ní àwọn terminology tí ẹ̀ náà, bí gbogbo fíìdì ṣe ní tiwọn, tí gbogbo fíìdì wọ́n ṣe ní tiwọn, ṣẹ̀ríà náà ní tiẹ̀. Tí ṣẹ̀ríà wà rẹ̀ tó bá ti gbọ́yé àbíkọ́ padà sí fúnkìlẹ̀. Kọ́dà àwọn sọ̀hábà gan, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan táwọn lè gbọ́yé nínú ṣẹ̀ríà tó yẹ pé èdè wọn ti kọ́ àbíkọ́ lọ bá nẹ́bí. Èdè láwọn wọ́n fi sọ bàtà nẹ́bí sọ pé man ata al-janaza hatta tusalli alayha falahu qiratun. Ẹni bá lọ bá ẹni bá kírun sókùlá, ó kírun sókùlá títí títí wọ́n fi kírun sílá, ó tún wá dúró, wọ́n tún fi sí Ànábì ní falahu qiratun, yóò gba kìrọ́tù méjì. Kí làwọn sàábé wí? Kí làwọn sàábé wí? Wọ́n ni wọ́n mọ́lẹ̀ kìrọ́tún. Èdè wọn làwọn sọ fún ó dàmù láká ìwọ̀n pé kí ní kìrọ́tún. Ànábì afá ìwọ̀n pé in tó lè yé ní pé mithlu jabalayn al-azimayn. Ànábì gan ó fi jọ ó tú fún wọn ní pé kìrọ́tù àwọn yíò ẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ó ẹ́bí, ó wúwo, ó tẹ̀sùn gẹ́gẹ́ bí òkè ńláńlá méjì. Kò yá àwọn sàhábà. Ìgbàtà Nábì sallallahu alaihi wasallam tí ń bèèrè àwọn sàhábà pé Atadruna mal muflis? Wọ́n tàbí pẹ̀lú muflis. Àwọn sọ́bà pé al-muflisu fina, àwọn sọ́bà àwọn ẹsẹ̀ bí ẹni mọ́ nínú èdè tí wá o, wọ́n nínú èdè tí wá o, ìtawà mọ̀ sí muflis. So tánàbí o bá ṣàlàyé muflis yẹ fún àwọn sọ́bà ní gbọ́yé èdè lọ́wọ́ sí ni. Ṣẹ̀ríà ní èdè tí ẹ̀ lọ́pọ̀ ní bó sí máa ń lò tí ẹ̀ lọ́pọ̀, bó jẹ́ pé èdè máa ń jọra wọn. Àwọn onílọ̀ gbólóhùn mi wà bá bá fẹ́ lò, ọ̀tọ̀ ni ó ṣe lò. Tó bá tàwọn geography, the same word, ọ̀tọ̀ ni ó ṣe lò. Tọ́dọ̀ àwọn máàsì, ọ̀tọ̀ ni ó ṣe lò. Tọ́dọ̀ àwọn ní kíníkan, ọ̀tọ̀ ni ó ṣe lò. Bẹ́ẹ̀ lẹ́nu ṣẹ̀ríà náà lédè tí ẹ̀ nítorí wọ́n lè mú àwọn sọ̀hábà tí èdè àwọn kankan òye wọn ní èdè ṣẹ̀ríà, àwọn ní bùkátà kánẹ́bí ó ṣàlàyé fún wọn tó jẹ́ pé èdè Lárúbáwá ni, àmọ́ kò yé wọn. Kìí ṣe pé wọ́n mọ̀ túnmọ̀ rẹ̀ bọ̀, tó bá gbé ìtumọ̀ rẹ̀ òun ni tó bá gbé lé ọ̀rọ̀ tánẹ́bí ń sọ ní kò ní bá mú. Ànábì àtẹ̀lẹ́ ní malmuflis, sẹ́ẹ̀mẹ́tán pẹ̀lú muflis? Wọ́n ni al-muflisu fina, ẹ̀tán pé muflis lọ́rọ̀ tí wọ́n nínú èdè tí wà ní pé o ma la dirham lahu wala mata', ẹ̀tàwàpò rẹ̀ 60 ó tó kéré jù náà kò bá lápò, wala mata', gbogbo tẹ́ fi gbádùn láyé kò ní. Ànábì al-muflisu fi ummati, ẹ̀tán pé muflisu, àníṣẹ́ àṣàlàyé pé ya'ti yawm al-qiyamah bis-salat wa-zakat lè àti parí sí. Nígbàtí yáyà parí sọ̀kalẹ̀, ọlọ́ni yá ayyuhal ladhina amanu, yá ayyuhal ladhina amanu, mo pẹ̀tẹ́ ní iman. Ìrántí lọ́sùn náà, alladhina amanu, alladhina amanu wa lam yalbisu imanahum bizulm ulaika lahumul amnu wa hum yahtadun. Àwọn sọ̀hábà, áyà yìí ló gẹ̀rẹ̀ ló yé wọn. In tí áyà yìí mẹ́sẹ̀gì tó pàsì kò yá àwọn sọ̀hábà. Ẹgbọ́ ẹwà mọ́ tọ́nà tó yé wọn mẹ́ gbólóhùn al-zulm, gbólóhùn táwọn sọ̀hábà tí ń bá pàdé. Àmọ́ wọ́n rí pé al-zulm pẹ̀lú túnmọ̀ tí àyà yìí sọ kò jẹ́gẹ́ bẹ̀, torí àyà yìí sọ pé àwọn ẹni tó bá ní ìmánì tí ó sì fi zulm, àbòsí, tí ó fi ba ìmánì rẹ̀ jẹ́, ulaika lahumul amn, ẹni tí wá ti fẹ̀tàbòsí, àwọn ni wọ́n mọ̀ wà ní fọkànbalẹ̀, wa hum muhtadun, àwọn ni wọ́n mọ̀nà. Àwọn gbàgbọ́ pé ẹni bá ti sàbòsí kèfèrí ni, ẹni bá ti sàbòsí wọ́n gbàgbọ́ pé kèfèrí ni. Wọ́n wá ní alminna ma lam yazlim nafsahu, wọ́n mọ̀ pé kò ṣeé ṣe káwọn mọ́ sí àbòsí fúnra wọn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Àwọn sọ máa bẹ̀rẹ̀ pé alminna ma lam yazlim nafsahu, ṣe ń bẹ́nu wa ẹni tí ó sàbòsí fún rẹ̀? Wọ́n máa gba ọ̀dà mẹ́bí lọ. Wọ́n ní ayà yóò yé wa wà ní Muhammad, èdè lọ́bàá wọn fi kọ́ ṣòṣẹ́rí ànílé tí ẹ̀ torí ìsọ́tọ̀ mọ́ ń sọ ní pé ẹnìkan sọ́njọ́ ní kò tí pa ibi gidi ní sọ Arábìkì ní sí ṣe. Ó ní gbogbo ẹgbẹ́ bá dé láti lẹ́bàá, gbogbo bá ti dé Saudi ní Misro ní gbogbo tó bá gbé dé kò lè gbé kan dé kó wá gbà lọ́wọ́ ẹ̀, ṣèbí lábá náà ó fi kan tó gbé wá. Aláìsẹ́ máa sọ̀rọ̀ báyìí ẹgbẹ̀bá láìmọ̀kan ni, ṣèbí lábá wọ́n fi kan tó gbé wá, kò síbọ̀ sí lè gbọ́ èdè tó ọ̀ lè gbọ́ náà tó lédè. Àwọn sọ̀hábà lábá gbogbo wọn, àbíká pọ̀pọ̀lọpọ̀ wọn, bọ́ sì jẹ́ lábá tó wọn sì gbọ́nà gbólóhùn zulmù, àbòsí, ìtí wọ́n tukọ̀ kò sí yáwọn sọ̀hábà. In tí ó jẹ́ káwọn gẹ́ẹ̀tì ẹ̀ pé in tí àyà kó sínú, wọ́n gbàgbọ́ yẹ pé ẹgbà tó lè ṣe zulmù ó di káfìrí nù. Lọ́bí ní alìmínà lam yazlimu nafsahu, Ṣé bẹ́ẹ̀nù wa ẹni tí ń sàbòsí fún rẹ̀ ni gẹ́gẹ́ bí èèyàn tí wọ́n jẹ́? Náà bá Ànábì. Ànábì ni laysa kadhalik. Zulmùtẹ̀ yíyà yóò kìí ṣe zulmùtẹ̀ yìí tí ma. Innama huwa ash-shirk. Ànábì ní ṣíríkù ni. Ṣẹ́gbọ́ sí lé tí ń gbọ́yé in tó pàtàkì tó Ànábì nù. Ṣíríkù lè. Ànábì kọ́nà kò lè bá yé dáadáa pé zulmù àmọ́ jẹ́ ṣíríkì. Ẹ ti bá pàdé nù Kùránì náà rí, àmọ́ kò yé yé ni. Ẹ rántí ọ̀rọ̀ tí Lukmanu sọ fún ọmọ rẹ̀ pé inna shirka la zulmun azim. Allahu Akbar. Àdúgbò ọmọ ilé ẹ̀kọ́ sẹ́. So ló jẹ́ pé gbogbo ẹgbẹ́ kéwú gan tó padà gbọ́ súnà yìí tí ó bá fẹ́ máa ṣe tábàtàbá nínú súnà òní àdúgbò padà sẹ́yìn. Gbogbo tó bá lọ kéwú ó padà sẹ́yìn, ó wà lọ́dọ̀ àwọn àfáà súnà, ó sì tẹ̀lé ọkọ́ ní. So àwọn ẹgbẹ́ náà kò ní yọ́nà ṣẹ̀ríà. Ẹwà àwọn ẹ̀lọ́lẹ̀ tí a bá ní ẹ máa ń ṣe sọ̀látù lè fàátì ìmá. Kí ni káwọn ṣe lágbàtí ma kọ́nà mọ́rẹ́ tó tẹ́ pé òun ní àsàlátù tó máa ń ṣe gangan tó máa ń ṣe yọ sọ́nì káàkiri òní. Ó ní ẹgbẹ́ tó máa ń ṣe àsàlátù pé bídíà ni. Ọlọ́run gan òun àtàwọn màláíkà, àwọn náà ní ọjọ́ àsàlátù tí wọ́n. Ṣẹ́kí àìnímọ̀ ní tí Ọlọ́run àtàwọn màláíkà àwọn gan ní ọjọ́ àsàlátù. Ọgbọ́n ni inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ọlọ́run àtàwọn màláíkà àwọn gan wọ́n sàsàlátù fánàbí. So àsàlátù àwọn ṣe tánú tún fún ṣe bá pàdé òtù ṣe tán sọ nìyẹn. Òun ló fi jẹ́ pé kọ́dà àsàlátù gan tó sọ̀kalẹ̀ àwọn sọ̀hábà ló tún gbọ́yé. Wọ́n tún ní kánàbí òtún fáwọn ni. So rí táwọn sọ pé bí àwọn mẹ́sẹ̀ dáwà ó gbọ́dọ̀ ní ìmọ̀ lérí ibi tó fẹ́ pèpè sí. Ẹlòmí ò mọ̀ ibi tó fẹ́ pèpè sí. Ẹlòmí ò mọ̀ ibi tó fẹ́ pèpè sí. Lẹ́bí ọ̀rọ̀ ẹlòmí kò ní tó bá lọ súnbíyà yìí, ẹtùrí yóò tó jọ súnà kò tí mọ̀ ibi tó fẹ́ pèpè sí. Ó gbọ́dọ̀ mọ̀ ibi tó fẹ́ pèpè sí. Ibi tó sì yẹ kó pèpè sí, ibi tá Ànábì pèpè sí. Múlà pèpè sí inú Islam. So al-Islam wa sunna wa sunnatu hiya al-Islam. So kò sí yọkùn ní ara wọn. So ìlànà Nábì bó ṣe ṣe dáwà rẹ̀, ìlànà lọ pẹ̀pẹ̀. So akọ́kọ̀lọ́wà mọ̀nà ìmọ̀ làwọn wọ́n afẹ́ wá lónìí. Bí ló bá ti gbọ́ súnà ìbáyìí ní ọ̀nà bẹ̀rẹ̀ tí náà ọkọ̀lọ́ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àwọn àfáà. Lẹ́yìn eléyìí tí ẹ bá ní ìmọ̀ kó tó tún wá di pé gẹ́gbẹ́ ìwọ́n ló fẹ́ máa sọ kí ló kù? Al-amal. Ìwọ tó fẹ́ pé èèyàn sí wọn láti ń ṣe. Tó bá fi lè ṣe ìtọ́ pàwọn èèyàn sí, ìtọ́ ma bàjẹ́ yóò pọ̀. Táwọn bá ti yọ gẹ́gẹ́ bí afá báyìí tó ń sáà ti ṣe. Ẹ̀fẹ̀lẹ́gẹ́rẹ́ àbá tó ní ṣe yáre. Wọ́n ní káfà kan sọ wọ́n ní ká sọ nípa al-muharramat. Wọ́n ní ká nípa al-muharramat, àwọn kan tó jẹ́ ìwọ̀. Kó tó gun eré stage tí ó mọ̀ sí wá sí láyé ti ní kí ló fẹ́ sọ? Ó fẹ́ sọ pa muharramat. Wọ́n gan-an àti rí haram láàrẹ báyìí. Ẹ̀ pé kí ló ṣe? Irun gbé sí gbáìdé ṣòkòtò rẹ̀ ti kọjá kókósẹ̀. Ẹ̀dàkùn, sí kí ṣòkòtò rẹ̀ kókósẹ̀ èsì haramu? Haramu náà ni. So definitely wá sí rẹ̀ wọn ni ò lè lápá. Àwọn yóò ní lísì sí ọ. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa muharramat. Àwọn ẹni wá rí tí ẹ pé haramu ni, tí ó sì dájú pé haramu ni wọ́n ti láàrẹ. Ló fi jẹ́ pé ó dá púpọ̀ Ẹni fẹ́ pèèyàn kó náà gbìyànjú kó máa lo ìmọ̀. Abúrúkú wọn bẹ̀ ni pé àwọn kan bẹ tó yẹ bá àwọn òkè àwọn gbọ́wà sí àwọn àfáà ní àwọn ń lò. Tí wọ́n ọmọ jẹ́ àfáà tí wọ́n bá ń gbé àdúgbò olú àwọn ẹgbẹ́ ọ̀pọ̀ ní problem. Àmì àwọn kéèsì oríṣiríṣi tẹ́ àwọn àfáà mi ládùúgbò mi alùsùn wọn pẹ̀lú àwọn kọ́nà ó lẹ́nìkan tó rí pọ́tù jọ pé òun ti gbàgbọ́ iṣu náà tiẹ̀. Àwọn bọ̀dá rẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò pẹ̀lú ẹni yẹn, àwọn àfáà làwọn tí wọ́n, àwọn náà sì lálùsùn làwọn náà. Àmọ́ àwọn fẹ́ kí àbá yìí, àwọn máa ń tẹ̀ báyìí. Ẹgbọ́n tẹ́lẹ̀ wọ́n sọ fún olùkọ́dà àwọn kíní gan tẹ́ bí àwọn gangan gbé súnà wọn lé dì sí wọ́n sì kúnlẹ̀ kí wà ṣẹ́pẹ́ èyàn bá dáwà jẹ́ lọ. Ẹnìkan sọ fún ìjọ kan pé ẹ̀wọ́ ẹwọ́n nìkan ṣe ilé ìjọba àwọn àbá yóò kó bá yé o. Mo ní wọ́n sì kó bá ó wá dápà àpá kan. Ó ní sìn ló sẹ́ kó lọ́wájú lọ́dọ̀ lájú wa ó dọ̀bálẹ̀ bàbá báyìí wọ́n alẹ́gẹ́ máa mú ọmọ ìdí ní bá gbà mí. Ṣẹgbẹ́ bàbá sí yẹn. Nígbàtí òbí tó lọ́mọ òkúnlẹ̀ fún un, tí àfáwá dé tó lọ́ bá ibóbi sọ̀rọ̀ lérí ó sì kúnlẹ̀ ọmọ kò sì kúnlẹ̀ ọmọ. Àfá àdíwájú àwọn òbí ó wá kúnlẹ̀. Àwọn òbí ò tí yóò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ iná kan ṣe wọ́n bọ́ ti sí ọ̀sọ́mọlúàbí gbogbo ọ̀fẹ́ sọ kò sọmọ́ àwọn ní àbáyà kò wá rí bẹ́ẹ̀ irúfẹ́ sí ilé ọ̀nà ìwọ orin nàbí ẹ̀ ìmọ̀lẹ̀ ni àwọn àjẹ́ kí mọ́lẹ̀ tí ẹ̀ náà sí wọ́n náà ìwọ́n náà sẹ́kùn pẹ̀lú wọ́n náà ìwọ́n náà kò rí bẹ̀ẹ̀ díẹ̀ sáà wọn ò lísì sí mọ́. So ẹni tí ó wáyé pẹ̀pẹ̀ sí mọ́ a ní pé kánà wọn fojú mọ̀láíkà wò àgbámọ̀tò ní láwùjọ sọ ayé ẹ̀bá ti jẹ́ àfá fún mọ̀ fojú mọ̀láíkà wò ló fi jẹ́ pé tí àfá bá fi ṣe mistake kan àbí ẹlẹ́ha tó bá fi ṣe àṣẹ kan, ẹlẹ́ha ẹgbẹ̀rún èèyàn ti ṣe tí ẹlẹ́ha tẹ́lá ṣe yóò ó ti ṣe lónìí tí wọ́n sọ fẹ́ wọ́n tọ́ ní ọgbọ̀n wọ́n kan mú obìnrin kan lọ́wọ́ tọ́ sọ̀kòtò rẹ̀ ní sọ́sáàkì kọ́ wá ń fa àwọn táwọn tí wọ́n wọ́n àwọn ọ̀nà káàkiri kọ́ wá ń fa àwọn lọ́wọ́ kọ́ tó wá fi ọ̀rẹ́ bàbí àbáyé gbogbo ìwọ̀n jáde láti wá wọ́n ní ọmọ rí àwọn alùsùn nínú àìmẹ́yà àfáà tó sì dídán rí ẹwò tó gbé sí alùsùn náà sí rẹ̀ sí ohun orí sí kankan fẹ́ tọ́rọ àti mọ̀ náà àwọn àfáà tí wọ́n dáwọn èèyàn lóòrùn tẹ́bà mọ̀ bí náà dá ló púpọ̀ náà tẹ́lẹ̀ kò jọ lójú. Àwọn alùsùn náà wọ́n máa pẹ́ wáwọ́ tí mo rí, wọ́n tí mo rí, wọ́n ti lọ. Ó fẹ́ yóò àgbá mẹ́kì mú ní sí wọ́n sí wọ́n sí wọ́n. Àwọn wá níwádìí pé ọmọ tó fà lọ́wọ́ yìí bó ló sì jẹ́ sí. Àwọn ọjọ́ kan pẹ̀lú àwọn mẹ́ta náà yọ náà pẹ̀lú àwọn bọ́dà àwọn méjì tó kù. Bí lédì kan máa bọ̀ wá lùwà lédì yẹ́ sí gẹ̀gẹ̀ báyìí ó wá wọ́n sọ̀tọ̀ kò borí kò sì kan ó sàá sí gbẹ̀yẹ fẹ́ wọn náà. So ìkẹ́ náà bọ́dà yìí bọ́ sí pàdé àwọn àdìbọn àwọn kiri kan sẹ́kẹ́dì ó lábúrò òun ni àwọn ẹ̀rọ yánú. Wọ́n máa fi ọ́ sí reference báyìí sí wọ́n sì máa mú wà láì tàláì pé wà láì iwájú ilé ọba ìrántí ìdìbọn wọn lọ́sọ̀ gẹ́gẹ́ àwọn alùsùn wà láì alágbàfò ni wọ́n. So jẹ́ pé àfá fún afẹ́ jẹ́ àfá ó wà very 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 careful, pàtàkì láwùjọ táàwà yìí, àwùjọ aláìmọ̀ká yìí, kó sí kó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kó mọ́ sọ́rọ̀ ẹ̀, kó mọ́ rẹ̀ pẹ̀lú làákàyè rẹ̀. Tó lọ́wọ́ bí ọ́ ní pé ẹ̀dàkùtọ́ kọ́nà bí ẹ̀ máa ń jẹ kẹtọ̀ sẹ́sùn náà kí ẹ̀ tó máa jẹ kìíní Wọ́n kàn wá pọ́ lójì náà ni. Kí ẹ̀dá ọ̀tọ̀ lọ sí súnà ní kẹ́mà kìí ṣe pé wọ́n fẹ́ bèèrè pẹ́sẹ̀ yẹn. Wọ́n fẹ́ fi takọ̀ tó bá ti rí takọ̀ bá fi takọ̀ bá fi rí ọmọ. So àwọn dáwà tó ń ṣe agbára ó wíkì. Ẹ má dá lóhùn. Ó ṣe kí ní oní ìwọ̀n bí ó ní sínú ọ̀pọ̀ ó náà ṣe báyìí. Ẹ̀ráwọn ìbí bàbá bọ́ọ̀rún irọ́ nípa kò ní kan sí ọbẹ̀ kó bá wọn èèyàn ni. So wọ́n máa fi wọ́n tọ́ jẹ́ àfá, wọ́n máa fi ọ́ ṣe reference, yóò dẹ̀ máa jẹ́ ọkọ̀ tí báwọn tí ó ní kan sí. Olóbíyá agbọ́rọ̀ sọ́ra fún nǹkan méjì. Ó wà lára tó jẹ́ pẹ́ sí lọ́pọ̀lọpọ̀ brọ́dà lẹ́nu tí wọ́n rán lọ́wọ́ Jàbàtà, tí wọ́n rán lọ́wọ́ Jàbàtà látara àìṣe dédé àfá mẹ́rin tó wọ́n rí. Ṣẹ́gbẹ́ Jàbàtà sí rẹ̀, òun máa ń fẹ́ jẹ́ àwọn àfá síta ni, àbí tó rí bẹ́ẹ̀ àbí tí ò rí bẹ́ẹ̀. Bọ̀ tó wá ti sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n bá ti rí gbọ́bẹ́ ẹjọ́ bẹ́ẹ̀ wọ́n jọ àfá àwọn kan sí ní gbogbo tó sọ ní wọ́n lọ rí bẹ́ẹ̀ ní ìfà tẹ́lómi fi yí alọ́sọ́dọ̀ ẹ̀bẹ́ tààrà wọ́n sí lélẹ́yìí. Ló jẹ́ pé àwọn àfáà náà wọ́n bọ̀rọ̀ very very very. Ẹnìkan jọ kan ó ṣe wá sí bàtà ṣe wá sí àfáà yẹn tún fi lò, àmọ́ Ọlọ́run kó lẹ́kùn wá sí pọ̀ bí tí wọ́n ṣe wá sí Ọlọ́run wá ní kí àwọn àgbàgbé súnà tó fẹ́ láwùjọ yẹn kí wọ́n wà mẹ́. Ẹgbọ́n sọ fún wọn ni ẹ tọ́pìkì wà sí ẹ̀ ayà tó pàdé pé àtàkùnrún náà sábìlì bẹ̀rù mú fọ́lọ́mùra ìyàwó ni wọ́n ṣe yọ́nà, ó sì máa ó sì yàtọ̀ àwọn àfá súnà torí kó fẹ́ tako súnà, torí kẹ́ ṣe súnà ògbó tàbí súnà ni. Wọ́n ni àtàkùnrún náà sábìlì bẹ̀rù wà tàṣáwọn àǹfúsàkùn, ẹ máa pàwọn ẹlẹ́sẹ̀ dáadáa, ẹ sì gbàgbé ara yín, ẹ sì kàtírà, ẹ sì látà ìfà tó kó jágbàlagbà ìwọ̀n ń pè ọlọ́pọ̀ báyìí lágbájá akàmùkànlá tó bá dọ̀rin ọmọ kúnlẹ̀ àbẹ́ kúnlẹ̀ akàmùkànlá wọ́n tún sí báyìí náà ni wọ́n kọ́ ìkànnì lójú àgbo bàbá kan lọ́bẹ̀ bàbá yẹn ní mìrìmìrì rẹ̀ lára àwọn ó tó ọ̀sẹ̀ méjì kó tó tán. Ẹ̀wọ́n bá tẹ́ bá lálàá ó ní mìrìmìrì tàbí mìrìmìrì kẹ́kọ̀ọ́ rẹ̀ kí ní ìyàn ó tó 2 weeks tó tún ra àwọn pé kí ní òun pé kí ọjọ́ yìí kọmọ́sọ̀ bí ẹni òun láyé. Ó wá ní ẹ̀yin lẹ́ ń ṣe wá sí fáwọn ọmọ kama sí báyìí, kama sí báyìí, kama sí báyìí, kama sí báyìí, kama sí báyìí. Àwọn sì ń gbọ́, wọ́n sì ń dá àwọn kún lé, ẹ̀yin sì jòkó lé ní ẹ̀yin sì tọ́rọ̀ tó ẹkúnlẹ̀. Ewu ni àáfà tí ẹ bá ti dá sẹ́ pé mo fẹ́ sí wá sí sẹ́tí bá kéwú kíyàn kéwú tó bá rí pé ọ̀lẹ́mì rẹ̀ irú táwọn ànábì Ọlọ́run bá fojú rí tó bá lẹ́mì rẹ̀ ó bẹ́tà kí ẹ má gbé máìkì lọ́wọ́ wọn sí wá sí. Ó bẹ́tà. Ẹnìkan jọ kan ẹni sọ́rọ̀ gbangba ló sì sọ́rọ̀ ìgbìnà olú tó fà tó wá fẹ́ ẹ̀gọ́ ìkúnlẹ̀ iná ìbínú àfílẹ̀ lónìí àgbàfà ni. Wọ́n lù kánà ọmọ kéwú rẹ̀, ọmọ kéwú rẹ̀ yóò ti bá àwọn kádàmù sí rí. Ó wá kọjá wájú ọmọ kádàmù, kò wá kúnlẹ̀ kí mùkádàmù wọ́n náà gọfa àwọn mùkádàmù wá lù ó fi dákú, wọ́n sì rán mùkádàmù lẹ́wọ̀n, wọ́n mú lọ sí ọlọ́pàá. Bàbá rẹ̀ tí àbá rẹ̀ fàgbò rẹ̀ ilẹ̀ sí àwọn bàbá àwọn ọmọ rẹ̀ àwọn sí tọ́gìrì ni ní kí ní jẹ́ bẹ́ẹ̀ ó lọ́ wọ́n tèmi pé kò kúnlẹ̀ fún ẹ.
So bàbá sáà mú lọ sẹ́wọ̀n. Àfáà ìwọ́n wò pé èmi náà mo sí wá sí fún kí ní ìfọ́mọ̀ yìí. Èmi ni wàá fún ọgbọ́n orílẹ̀ ló wọlẹ̀. Ó dá pọ̀. Ẹni tí bá fẹ́ sọ̀rọ̀ náà ọba tí ó bá ẹni bá jí àfà, àà sọ bí àfà bọ̀ jẹ́ 100%. Kí pé tàà sọ pé àà ká máa wọ́n pé àwọn àfà tí wọ́n sọ̀rọ̀ o pé àà ìtàn sọ pé àwọn náà ti wà 100% kò rí bẹ́ẹ̀. But àwọn kankan bẹ láwùjọ tá bá wà kí yẹn gbìyànjú kí yẹn má kò sí. Tọ́lọ̀ bá fi sàdánwò fọ́ máa bẹ lọ́run kọ́lọ̀ ní kíni kọ́yọ̀ lọ rẹ̀. Bí ẹ bá sí àfá tọ́lọ̀ bá fi sínà sí àgbákò fún ó sí àgbákò sẹ́ gbogbo wà sí sí òkú jẹ́ kó mọ́ máa lè kí lọ́kọ̀kan lọ́kọ̀kan mú yìí mú yìí mú yìí pẹ̀lẹ̀ àfá àwọn ọmọ rẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ tí bá sọ̀tẹ́ èyí sọ̀rọ̀ ẹnìkanáà sọ́jọ́ ní ẹnìkanáà sọ́jọ́ ní ó pàṣẹ rẹ̀ yára pàṣẹ rẹ̀ jẹ́ sílẹ̀ wọn yọ́kó náà àfá àwọn yọ́kó mùsùlùmí ni ló fi jẹ́ pé kó tó kan dáwà ẹwọ bá náà ṣe gbé al-ilmu al-amalu bihi ó sì àfi dáwà. Anábì kẹ́kọ̀ọ́ lọ́wọ́ Jibril, ó ti ń lo àwọn ẹ̀kọ́ yẹn, ó ti ń lò ó pẹ́ kọ́tọ̀ tó lọ́yá ìta ní ọmọ ṣe ìta sọ yá máa wí báwọn èèyàn. Ọlọ́run bá yóò sì wúwa láàfà. Gbogbo ẹgbẹ́ ń bẹ̀lẹ́ mẹ́rẹ̀ pé á mílẹ̀ fẹ́ jẹ́ àfà fẹ́ wọn fi àwọn èèyàn. Kí ẹ gbìyànjú kó ní ìmọ̀ lórí tí ó fẹ́ pàwọn sí kó náà sí ń lò níwọ̀n bá tiẹ̀ náà. Ọlọ́run bá yóò tẹ́lẹ̀ kọ̀kan wá ṣe o. Gbogbo tá bá kú sí kújẹkújẹ, Ọlọ́run mọ́sàjá ní kálukú láyé Ọlọ́run sànú wá bí Ọlọ́run aláìláìlọ́lọ́. Lábẹ́ dáwà yìí, lára àwọn nǹkan tí kìí wá jẹ́ kí dáwà kó sèso rí láwùjọ, láwọn èso tààrọ̀ pé dáwà máa ń so, òun ni kí ẹ máa tó kàn, kí ẹ máa tó kàn. Bí ẹ bá fẹ́ ṣe wá sí fáwọn èèyàn tó sì fẹ́ káwọn èèyàn change, torí wọ́n ẹgbẹ́ gọ́ọ̀yà kan gbogbo ẹmọ́ sọ̀rọ̀ náà bá ó gbọ́ pé gọ́ọ̀yà rẹ̀ ni pé àwọn èèyàn kan tẹ̀ ìtọ́nà tànẹ́bì, ó fẹ́ káwọn tẹ̀ ìtọ́nà tànẹ́bì, ó gbọ́ jẹ́ gọ́ọ̀yà rẹ̀. Pé bá jẹ́ pé gọ́ọ̀yà rẹ̀ nílé yìí, ó gbọ́dọ̀ ní tó yẹ kó ti bẹ̀rẹ̀. Tí ò bá bẹ̀rẹ̀ níbi tó yẹ kó ti bẹ̀rẹ̀, ibi títí ń fò ibẹ̀ ló ti máa bà. Ẹ̀yọ́ ti rí àpẹẹrẹ láwùjọ láwọ́ ẹ̀ ẹwọ̀n àfà súnnà. Èyàn lè sọ tàn, èyàn lè sọ déètì pé dáwà súnnà nílùú ọrin gangan ìgbàwó ló bẹ̀rẹ̀, èyàn lè sọ. Àbẹ́yàn lè sọ pé àgbà tó bẹ̀rẹ̀ èyàn lè sọ. Ẹwà wà tó bẹ̀rẹ̀ wọn náà. Àwọn yẹn sì àwọn change. Ẹwà wọn tó táwọn yẹn táwọn méjì ṣe wà sí bọ̀ dò ní ẹlòmí ò mọ̀ fún ẹ̀ bàdí kàbùlí ẹlòmí ò mọ̀ ṣe, ẹlòmí ó ṣe máa gbọ́wà sí tó ń fi bẹ́ẹ̀ náà ìsìn sọ kan máa lé. Ó sì ní pé wọ́n gbé ohun kọ́kọ́ rọrùn báyìí lọ́wọ́ àzàlákà mọ́ ìdí òun. Ẹsẹ̀ tèmínà tó lélẹ̀ fáá ètò lọ fúnra mi, èyí tó máa lọ ibẹ̀ mọ́ gbọ́ sí ibẹ̀ lọ́nà fún sí ẹwà bàbá náà, ẹwà bàbá náà. Ẹnìkan ẹni ẹ dàgbàdà ó ti lé 60. Wọ́n sọ ní orí pé ẹ̀yìn alùsùn náà yìí ìsìnmọ̀ sọ lọ́nà ayọ̀ àmì kan náà sí gẹ́nà ní wọ́n náà ti pọ̀ jù, gbogbo náà báyìí mú wá gbogbo ẹ̀lẹ́ takò tán, ẹ̀ẹ̀sì lẹ́sì tó wọn, ẹ̀ẹ̀sì lé mọ́tò tó wá. Ẹ̀rẹ́ lè asábàjọ máa ń jáde. Mo fi Ọlọ́run búra, gbogbo ìgbà tó fẹ́ tọ̀ láyé kò ní tábà. Mo fi Ọlọ́run búra, gbogbo ìgbà kọ́nà ibi tó ń bá ọ̀fẹ́ dápẹ́ fún lómi bẹ́ẹ̀ wọn kò ní bèèrè omi, yóò kàn wọnú omi tó ti tọ̀lọ, yóò sì sí yóò sì tọ̀lọ sílẹ̀ padà.
Àsìkò orún tó sì sàrà yóò sì kírun. Irú ẹni bí wọ́n sì máa bú ẹgbẹ́ ṣe súnà. Ẹgbẹ́ tó tọ́. Kò sí tó fà àwọn èèyàn yí padà, ẹgbẹ́ àwọn èèyàn change, àwùjọ yóò yí padà. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ọ̀bá báwọn èèyàn, wọ́n kàn dẹ́rọ ọlọ́ọ̀bá báwọn èèyàn ni. Lẹ́rẹ̀lú mi yóò ṣe wá sí òun gbọ́mọ̀ sunkún, àwọn yóò mọ̀ sunkún wá sí rẹ̀, bọ́n bá ti kúrò ní wá sí wọn ní wúlò fún. Tí wọ́n ń dẹ́rù ọlọ́ọ̀bá báyàn lásán. Wọn ò sì bẹ̀rẹ̀ níbi tí ó ti bẹ̀rẹ̀. Kó tó di pé yíó sọ pé ẹ má ṣe léyìí, kẹ́ẹ̀sì máa ṣe bó ṣe nira tó, ẹ má ṣe yìí má. Nǹkan kan gbọ́dọ̀ ṣáájú, òun náà ni at-tawhid. Gbogbo ẹgbẹ́ fẹ́ ṣe dáwà láyé tó fẹ́ ṣe sóore, wàláì tí ó fẹ́ káwọn tí wọ́n ṣe wá sí fún padà sípè fún láyé kìyàmà, tọ́wọ́n máa sípè fún yàn, àfi kó bẹ̀rẹ̀ láti tawhid. Ẹwà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tán bí àwà yìí ṣe pé lóṣùlá wọn dàgbà sí dòní, tí ẹnìkan bá mú ìyàwó wá, kọ́dẹ̀ ẹni tó jálù súnà gan bá lò bẹ́ẹ̀, ọmú ìyàwó wá, ó ní mú kọ rẹ̀ wá tó kọ ya rẹ̀ kápùtọ̀ ọdún lé wọn. Àdúgbò ìsẹ́fẹ́ létí wọ́n ní mú ọkọ rẹ̀ wá àtúkọ ya rẹ̀ kátó lọ yọjú. Mo fi ọ̀nà búra, mo rí bọ́lá kan jẹ́ pé ó takútì wọ́n jọ náà, ó lóun ṣe wà láì, ó sì dìjọ́ ìyàwó kò sẹ́ tó débẹ̀ lùgbọ́n ìjọ tí wọ́n lọ tí wọ́n dájọ́ ẹni gbogbo wọn lọ, wọ́n kọpẹ́rẹ́tì tọ́láwọn lè lọ torí pé àwọn ti rí pé wọ́n ti lọ wó lẹ́yìn àkọsẹ̀já àwọn méjì bá ara wọn. Wọ́n sọ fún brọ́dà yẹn pé wọ́n mú ọkọ̀ lọ lẹ́yìn ni o, wọ́n lè sọ fẹ́fẹ́ yìí àkọsẹ̀ bá yíò bára wọn mú, sọ àwọn òsì ní lọ ẹ̀tọ́ ajẹ́gbọ́n wọn kọ̀ máa dùn pé ẹnìkan ọgbọ́n ọdún mọ̀lẹ́bí sẹ́kẹ́lì lọ rí sílé bẹ́ẹ̀ bá lẹ́fẹ́ fẹ́yàwó tó bá ní mọ̀lẹ́bí yìí wọ́n ní fún yíyàwó bọ́dà bọ́dà lọ wọ́n wọ́n fún ayàwó àwọn àbáyídà ẹ̀yẹ tó wá jẹ́ ilé ńlá ló ti wá, so wọ́n ráyè kankan náà mọ̀lẹ́bí wọn wọ́n náà àbíkára wọn òbí tó fún ayàwó tó ẹwọ torí wọn. Táwọn àgbà ọkọ̀ ìyá rẹ̀ tí wọ́n gbọ́kọ̀ ọmọ yìí, ẹ àgbọ́n tí wọ́n wí, wọ́n ni abẹ́ mú ọkọ̀ yìí lọ́bọ́ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run. Wọ́n láwọn ọmọ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run kẹwọ́n náà yẹn pẹ̀lẹ́ ní Ọlọ́run o. Àwọn tó ń gbọ́ wà sí ń tán kírun rẹ̀ o, torí pé àwọn àfáwọ̀ sàráyé tàwhídì fún wọn. Ànábì wa ní man ata àrọ́fà fasa'alahu an shay'in lam tuqbal lahu salatun arba'ina layla. Ọ̀nà bá tí wọ́n fi ní sípè fún yídá. Ànábì ẹ̀rọ lọ bá ẹni tó máa ń yẹsẹ́ wò tó wá bèèrè bèèrè kan lọ́wọ́ rẹ̀, ẹ dákun, ọmọ mi gíní àti ọmọ yìí náà wọ́n fẹ́ fẹ́ra wọn ni, ẹ bá wa wò ó, sálẹ̀ wọn bára wọn mú, síra wọn bára wọn mú. Ànábì ní láti lọ bẹ́ẹ̀ tó bèèrè bèèrè báyìí lásán lọ́wọ́ ẹnìkan. Ànábì ní ẹni tó lọ bèèrè bèèrè òun ni lam tuqbal lahu salatun arba'ina layla, inú 40 days Ọlọ́run nígbà lọ́wọ́ yàn. Ìyá mi nílọrin yàyí, obìnrin mi ó ti pẹ́ jù kó tó lọ dé àwọn aláàfáà tí yẹsẹ́ wò, ó pẹ́ jù náà lọ oṣù kan. Kèèsán gbèsè 40 days kankan, ó tún lọ jẹ̀mí. Bẹ́ẹ̀ ló jẹ́ apá lọ́nà yóò lọ sí lọ. Kí ló wá fà? Látara àìbẹ̀rẹ̀ pẹ̀lú tawhid, in táwọn èèyàn ṣe tó jẹ́ ẹ̀sìn tó lè mọ́ wà ní Jánnà, fúnra wọn ni wọ́n tó ń ṣe tó lè bàá jẹ́. Ẹwà ní Ìsìlámù, kò sí Ìsìlámù tẹ́ ẹ̀ mọ́tò fún mi wá, ìtàn àbáyé náà sọ náà ni. Èwo náà sọ? Ilé wọlẹ́wọ̀ lónìí lọrin yìí tó jẹ́ lépìlẹ̀. Wọ́n náà wọlé ìwọ̀n ìsẹ̀ máa sọ.
Ilé ìpìlẹ̀ lásán àsàwọn akẹ́rọ̀ kan wá kọ́lé kan ní ilé ìpìlẹ̀ nílọrin. Ẹwọ́ ẹnu ọ̀nà àbáwọlé yíwò bọ́ bá máa kíyèsí tẹ́lẹ̀, kíyèsí nísìn, ọba gbàgàdì báyìí lójú ọ̀nà ni. Omi kòkó ní omi ọwọ̀. Ẹnìkan láti fún ọjọ́ kan, àwọn olè nígbà táwọn olè ti pẹ́ báyìí tẹ́mọ́ káàkiri àdúgbò wọn kàlẹ̀ mọ́ ilé ni wọ́n ni ẹjáde ọlọ́mọdé adúrú ẹ̀fọ́. Àsìkò ní àwọn ilé ọ̀sọ̀, àwọn ilé ò dáwọn lóhùn, wọ́n ní kásílẹ̀kùn wọ́n dáhùn. Wọ́n dáhùn. Àwọn oníṣẹ́ra mú lẹ́kún ni wọ́n sì mú tí fẹ́rẹ́mù sí fẹ́rẹ́mù, wọ́n sì yọ kàlẹ̀ báyìí. So bàtà lọ kí wọn láàárọ̀ ọjọ́ kejì, ìgbà wọ́n sì ń gbọ́ súnà yé. Wàtá lọ láàárọ̀ tó báyìí, ẹnu ọ̀nà báyìí, ẹnu ọ̀nà lẹ̀kùn tí wọ́n yọ gẹ́gẹ́. Mo wá bá ọwọ̀. Mo ní à sí kí ní tí ó dì ní tí ó jẹ sáà mi. Èmi sọ wọ́n bá yọ ọ́bẹ̀ ní òkè sáà mú tẹ̀lẹ̀ sí ní sọ̀rọ̀ fún tẹ́kọ́lẹ̀ dìjà. Pé àbúrò ọlọ́rọ̀ wá ní báwọn ló mọ́lẹ̀ lọ́dún mọ́ èèyàn. Èmi sọ báwọn pé ṣé kí ní ó ti expire ni? Kí ni ọwọ́ tí wọ́n ní wọ́n bá ti wọ́n bá ti wáyé wọ́n mọ̀ gbálẹ̀ ni. Ó yẹ kí ní ẹ̀mọ́ máa káfọ́ ìgbálẹ̀ kú ni. Ẹ̀wọ́ ẹbọ ẹbọnu ilé àwọn àfáà ìtẹ́wọ̀n bá mẹ́nu. Àwọn mùsùlùmí sí Ìsìlámù, ìtẹ́wọ̀n sí Ìsìlámù. Ó lójú mùsùlùmí tí wọ́n mọ́tò, mo ti ọmọ múra, ó lójú àtúbá jẹ́ alùsùn náà lókù. Ó lójú mùsùlùmí tí ń ṣe dẹ́fà. Èyí tí ó dè mọ́ dì yóò dè mápá. Èyí tí ó dè mápá yóò dè mọ́rùn. Èyí tí ó dè mọ́rùn ní ṣẹ́rìn yóò fi sí. Ẹ lọ sí pàtà, ẹ lọ jọba, ẹ lọ Gàmbàrí, ẹwọ àwọn ọjà tó wà ní ẹgbọ́bẹ̀. Ẹ máa rí àwọn ìyá yìí, wallahi láàrí, àwọn ìyá mi, aṣọ fún báyìí wọ́n wọ́ nílọrin bá àtẹ̀gbọ́dún mi, tí máa ń jọ mẹ́lójú ní ẹ̀bá àwọn ọ̀ṣẹ́ mi lọrin. Òun wà ọrú àwọn ọ̀ṣọ́ báyìí yóò máa wí àwọn ìyá aláwọ̀ nípa yóò àwọn ọ̀ṣọ́ funfun, yóò wá mọ́ báyìí. Yóò bí àwọn àfáàmọ́ ní ọ̀tọ́rọ̀ láwọn èèyàn, òun wà máa pègèdè awó rẹ̀, àwọn sì máa fún ifá ògbì ọ́ nílọ ní pàtàyà yìí lọ́jọ́ ọba àti níkíní, wọ́n sọ fún mi lórí ní sẹ́rẹ̀sẹ̀rẹ̀ báyìí wọ́n wẹ́, wọ́n sì máa fún lówó nílọrin. Àwọn ìyá àwọn lọ́sìn lọ jáàbù, wọ́n lọ bọ́ọ̀rọ̀ wọn kí ní wọ́n tó wọ́n lọ náà ni wọ́n sì nílọrin. Kí ló fà? Wọ́n ń gbọ́ wà sí dáadáa. Bẹ́ẹ̀ bá wọn máa ń sẹ̀tì míì, bẹ́ẹ̀ bá sí báyìí. Ṣùgbọ́n ìtẹ́gbọ̀n mẹ́nu ẹlòmí gbogbo mẹ́mórì rẹ̀ asán wà sí ni. Àwọn wà sí jẹ́ pé ibi táwọn ti ga dé ìdí lónìí, kò ní bá ń gbélù kí mọ́ ẹnu, kò sí tẹ́lu, kò sírù tẹ́lu yóò lérù. Wà láì ẹmọ gbọ́ ọmọ tó ń fi ẹnu lù báyìí. Mo fọ́lọ́pọ̀ ẹ́sẹ̀ sí ìlú kọmọ ìlú báyìí, wọ́n ni ẹnu nínú ẹnu ó dùn jù bàdí lọ. Kàkà. Irú àwọn wá sí báyìí, mo fọ́lọ̀ múra ẹ̀bà ní mẹ́mórí àwọn ìyá yìí. Ó bẹ́ta wà láì kò sàǹfàní fún wọn, because wà sí kí ni wọ́n ń ṣe, wà sí kọ́ ni wọ́n ń ṣe. So ẹ̀wọ́n ń ṣe wà sí fún yín at the same time, àwọn èyí náà, àwọn ní wọ́n fi tí ó bá wà sí jẹ́ àwọn ọmọ fún yín. Ó dàgẹ́ bí àwọn tó ń ta fáírọ́ọ̀sì náà ni, àwọn náà ń da fáírọ́ọ̀sì sérí system káàkiri, wọ́n máa ta fáírọ́ọ̀sì fún yín. Báwọn afá ìṣe rí nìyẹn. Ẹ máa rí ní ọjà káàkiri, òun mọ́tò lẹ́lẹ́ mọ́ káàkiri mọ́tò. Ẹ̀tẹ́lẹ̀ àjọlá kí ní máa ń fíra rẹ̀? Àjọlá fẹ́ bí nísì, àjọlá lọ́lọ́ bẹ̀rẹ̀ nísì. Àjọlá láà máa ti kọ̀rẹ́tì ẹni. Òǹkà ní máa ń tà, òǹkà múrí kan, múrí kan ẹbọ, múrí kan. Tẹwàrí kan múrí kan yìí, ìwá ní òkà yìí, fi sínú gbàwọ́, ọba ti fi sínú gbàwọ́ ìgbànú rẹ̀, wọn ò ní nábọ̀ ànábọ̀ fún ọ láwọn ìyá, àwọn ìyá àlọ́rọ̀ ìfúnra. Múrí kan yìí náà ìsọ̀yè, ẹ̀sọ́ sínú omi kọ́ máa mú òkà yìí kan yìí náà bá. Ìwọ́n mọ̀ ọ̀rọ̀ mọ́tọ́mọ́ sí ní múrí kan yìí náà Òkè ayé kan náà ní o. Tó bá ti mú ẹgbẹ́ sọ fún mi, ọmọ tí bá ń tọ̀lé kò ní tọ̀lé mọ́. Múrí kan yìí náà tó bá fi sọ́wọ́ tó fẹ́ travel, tí bá ti ń gbóná báyìí tè jáde ní mọ́tò, bá ti wọ́n mọ́tò bá ti ń gbóná báyìí jáde mọ́tò rùn. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́tò ní láyé rẹ̀ torí ìwọ̀n gbóná mọ́ náà ni, torí ìwọ̀n náà kòkò gbóná. So to say the fact, ọ̀pọ̀lọpọ̀ náà ṣe wà sí ìlú yìí wọ́n rí sẹ́sẹ́ òun làwọn èèyàn fi yàtọ̀. Òun lẹ́gbàá rí pé dáwà àwọn àfáà súnnà ó lápá lára àwọn èèyàn. Gbogbo alẹ́sìlá ìsìn tí è bá ṣe pọ́nà fi àwọn bá ìṣe kò ń gẹwa àwọn alùsúnnà yìí, a sì ń bẹ́ bí a ń ṣe ránú ọdún yìí káàkiri lónìí. A ń bẹ́ lónìí, a lò tí mọ̀ dáwọn èèyàn lóhùn. Ó jà láti òjúgbọ́ ẹ̀lẹ́ kankan yìí, a lò tí wọ́n mọ́ sí, a ti mọ̀ dáwọn èèyàn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ wa ìyọ́ náà tàbí máa dánwò lẹ́sìn ẹ́ dẹ́rẹ́ kí ní sí wá sí jò ní orin oníkíjìpá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tẹ́wọ́n sọ fáwọn ní pé tẹ́bá ti dé oúnjẹ báyìí, tẹ́bá fẹ́ lọ kírun àwà tún oúnjẹ kalẹ̀ bá ti máa ṣe nù. Kúkúrú ti wá ń tàwọn ènìyàn ó sì mọ́ níwọ̀n. Tẹ́bá fẹ́ lọ kírun, gbogbo tẹ́bá dè mọ́ra ní oúnjẹ á sì tú kalẹ̀, tẹ́bá kírun àwọn àtúndì ẹwẹ́ àìlópò ló. Ìgbà tí kí nìbóde ó ní kò ní ìkẹ́ ẹ̀tún mọ́, ẹ máa mú eré ìrun náà. Ó ní torí pé ìbẹ̀nu àyàkùnhán, ìbẹ̀ àkùnhán pé ẹgbọ́ ọ̀tú, ó sì lọ́wọ́ àkùnhán wá. Bí tọ́lọ̀ tó sọ fún Muhammad pé tẹbá ti wà lójú ogun tọ́ sí wà láàrin wọn, ẹ̀kìnra ẹsì méjì, kírun fáwọn kan káà kan fèsì àwọn ọ̀tá. Àwọn tí ọwọ́ ń kírun fún ní àwọn ìdá wọn kí wọ́n gbé kọ́pá, nítorí pé ó ṣeéṣe kíkán àwọn ọ̀tá kó rí pé ẹ̀ kírun lọ́wọ́ kó fẹ́ jálù lógìgì, ẹ̀kàlẹ̀ yọ ìdá yóò ní ẹbí ṣe ẹ̀tọ́ fún. Ó ní kí lẹ́lẹ̀ fi ń tẹ pàró èyí tó yàwọn ọ̀tá náà ni àwọn ọ̀tá táwọn tẹ pàró wọn yìí, ẹ fojú rí wọn, ẹ lè fojú rí wọn. Tó bá rí bẹ́ẹ̀ tó bá náà ni o, wọ́n lè lọ fọ́ sí pẹ̀wà lórí ìrùn kan báyìí, ẹ mọ́ tún lónìí wọn. AI láti wòye náà nínú àwẹ̀, gbogbo bí tí AI bá ti ń gbọ́ Yorùbá láyé lágbàáyé, tí bá ti ń gbọ́ Yorùbá lágbàáyé, wọ́n ti mọ̀ bọ́ wà sí òní. Sáwọn ilé yìí sọ́yọ̀ ní àbí wọ́n fàrẹ̀ sọ́nà kè yí àwọn èèyàn sí Ọlọ́run sí oyé wọn. So ẹgbẹ́ pẹ́pẹ́ tí wá sí, so tawhid ni ó ti bẹ̀rẹ̀. Tawhid òun ni Ànábì fi bẹ̀rẹ̀, ni wá sí ti lápá lára àwọn sọ̀hábà, láfínà àwọn sọ̀hábà. Ó tẹ́ lọ́rùn kí wọ́n gba dúkìá rẹ̀, ó sì láti jẹ́ náà wọ́n. Ó fẹ́ ṣe ìjírá pẹ̀lú Ànábì Muhammad lọ sí Madina, kìí sọmọ Mákà. Àwọn ará Mákà ní àníwọ̀n Madina o, àmá gbogbo ìntọ́ kójọ yìí, ìgbàtọ̀ délù yìí ọmọ gẹ̀ẹ́sọ̀ wáyà yìí ṣùgbọ́n kà lọ kiri ààlá ní dáálẹ̀ fọ́mọ́ lọ. Sí ti bá dáálẹ̀ ẹgbẹ̀ mọ́ lọ ọlọ̀ ó sì dáálẹ̀. Káláwà ní lónìí fílà ó sọ ẹ̀ ọlọ́nàkúrí làlúrí ni àwọn sí súnlẹ̀ yáyí rẹ̀ làlúrí tí àwọn yàtọ̀ yára àwọn bọ́dà láyé làlúrí rẹ̀ gbogbo kan làlúrí yóò máa jẹ ní ejò yóò sì làlúrí náà ni. So àbíká bẹ̀rẹ̀ níbi tá ànábì ti bẹ̀rẹ̀, a ní bẹ̀rẹ̀ pẹ̀lú tawhid. Ẹwà tó rán Mu'adh bin Jabal tó rán Sham, mọ́lùkọ́ bẹ̀rẹ̀ ó ń tọwá dí ọ̀run jẹ́ kán mọ̀ pé kò sí ọba kan àfọ́lọ́. Ibi tawhid nǹkan ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn Ọlọ́run ti ní ká máa kí ká máa gbàwẹ̀ o, ó ní àmọ́ mẹ́ẹ̀ẹ́dí sọ̀rọ̀ fún wa kẹkànrún. Dr. Aláró wọ́n lọ níbi kan náà tó máa lọ sí dáwà báyà bí Mọ́ndí nígbà kan, àwọn lọ́bẹ̀ lọ́wọ́ máa débẹ̀, ọ̀rọ̀ tàwí làwọn máa sọ, ọ̀rọ̀ tàwí làwọn máa sọ, ọ̀rọ̀ tàwí ìlú ni. Ó wá díjọ́ kan wọ́n lọ mọ́mọ́ á bí àwọn mọ́mọ́ á ṣàdúrà ṣàdúrà ṣàdúrà, Ọlọ́run dá fún ẹ̀sìn kìí kan Ọlọ́run sọ ẹ̀sìn dáadáa. Àmọ́ sọ rí ẹ̀ àwọn èèyàn mi sọ́rí tán ṣe fún wọn yìí kò tí ẹ̀ wúlò fún wọn. Sórí Wọn ò máa lọ aláṣẹ máa fún alálùwà láti rókí. Dókítà náà ní subhanallah. Wọn ò máa lọ aláṣẹ ọmọ rókí. Ìtí ó jẹ́ kí àlọ́lá tó bá ṣe yìí àti tó bá kí, in tí ó jẹ́ kọ́lọ̀ wọn gbà àwọn ìlọ wọn là ń ṣàlàyé fún ẹ̀yìn. Ṣe ẹ̀kọ́ àìsí ta orí ìlà bàbá tó kírun tán, ìyá tó kírun tán lónìí, ọmọ rẹ̀ sì mú ẹni tó fẹ́ wá, ó ní mọ́kọ̀ rẹ̀ wá, ó mọ̀ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni èṣù tó bá ẹlẹ́rẹ̀ Ọlọ́run, ó mọ́ lọ́bẹ̀. Bó ṣe mú lọ́bẹ̀ wọn ni ìrìn ọjọ́ mẹ́rin ló fi ṣòfò. Tàwí ìfẹ́ ṣe lọ tí ó bá sí tàwí ìdí ẹ máa kírun yìí lóòótọ́, ẹ̀yin ilẹ̀ tó máa ṣe tí ó bà wọn jẹ́. So Ànábì ní pé kètí ìkan ìrun jẹ́ kí tàwíìdù yé wọn. Ó ní tọ́wọ́ ìfẹ́ ti gbọ́ yé mi tàwíìdù ẹ̀hẹ́n wá sọ fún wọn pé ìrun náà tó bẹ̀tẹ̀ mọ̀ kí o. Wọ́n ti kírun gbà náà. So tá bá rí àwọn tàbí wọn sọ̀rọ̀ bá fún tẹ́tẹ́ ẹmọ́ tàtẹ́tẹ́ mọ́ ẹmọ́ yíò ó kàn sá fún wọn ni. Ilé àbáyọ̀ sí ọgbà kámọ́ta tẹ́tẹ́ mọ́ ilé ìmọ́ tó sọ̀rọ̀ kò ní yé wọn, kò lè wọnú ara wọn. Wọn ò tí mọ́ tí ń jẹ́ ìyà Ọlọ́run ọba, wọn ètí mọ́ ta lọ Ọlọ́run. Torí bí ẹ bá ṣe mọ́ Ọlọ́run ọba sí ní ó sì bẹ̀rù ẹ̀ sí. Ló fi jẹ́ pé Ànábì ló bẹ̀rù Ọlọ́run jù. The more bí ẹ bá ṣe mọ́ Ọlọ́run sí, bẹ́ẹ̀ lọ sí sáfò tó Ọlọ́run sì bẹ̀rù rẹ̀ sí. So jẹ́ káìta orí yáwọn èèyàn, títà orí bá ti yáwọn èèyàn, ẹ̀hẹ́n ká máa mọ́ àsọ̀lá, àzakat, àmọ́ ẹ̀yà bẹ́ẹ̀ mamalat kan bá léwá ẹ̀yà máa sí jẹ́jẹ́ fún wa wọ́n sọ tàwọn ìlú eléyìí kún sọ àwọn ẹlẹ́gbẹ́. Kẹ́ tó dáwọn ẹlẹ́gbẹ́ kí wọ́n tó gún lórí tàwíìdù ó lágbára gan ọmọ jìnà. Wọ́n jọ kan láàpàtà sàdọ́kùn náà wọ́n á pè àfá ẹlẹ́yìnlá tó wà ní Saudi wáyé, wọ́n á pè wọ́n jọ náà, wọ́n á sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀ tó tán fún fún bẹ́ẹ̀ kó sì yà lọ́dún tẹ̀sùbá kò yé mi dé mọ́sálásí yìí a sì yà lónìí. Àbátan bẹ tó náà gbọ́ wà sí wà sí wa yóò náà tẹ̀sùbá kan máa ń fà sẹ́ẹ̀rí tẹ̀sùbá kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ tó ní kiri yìí kókókókó rẹ̀ bí ó sì sí yóò mọ̀ gbọ́ àyíkọ̀ mọ̀sá kẹ̀ yóò mọ̀ gbọ́ àsí lọ. Àbá lẹ́yìnlá àwọn kọ́ níjọ́ náà ni o bàbá àti ó ní ìdákẹ́gbẹ́ ní wọ́n báyìí. So káwọn tó akẹ́kọ̀ọ́ bẹ̀rù làmírù bá jáde, àmírù ní ẹ kìníkà kìníkà ọ̀rọ̀ tẹ̀sùbá yìí kìníkà kìníkà ó sàfẹ́ tẹ́lẹ̀ lérí sọ́dá kó fi píìsì àwọn báyìí. Ẹ̀dá àwọn tẹ́ẹ̀sí wà sí fún torí kí ẹ̀bí wà sí fún ọgẹ́gẹ́ kò fẹ́ ní tùnà náà tí ká kú sí ìrìnàmù yìí náà ni. Ló jẹ́ pé kìí ṣe gbogbo ẹni tí ń ṣe wà sí lọ́mọ tó ń sọ lọ́mọ tí ń pàwọn yẹn sí bá ẹlòmí kan fẹ́ gbowó ní bá lẹ́ẹ̀fì náà fà ẹni kan fẹ́ síwájú láti gbọ́ ọjọ́ kẹrẹ ń ṣe eré yóò ṣe kó mọ́ ní bá 50,000 naira wọ́n fi pé 50,000 naira náà ti pè é kó wá bá wọn ṣe wà sí mi kó mọ́ kò tún wá wá àwọn bínú wọ́n lọ bá gbé ní ọgbọ́n wọn lọ́wọ́ o. Mo ní báríkà tí ó wá bó bá wá náà kọ́ 50,000 iná ẹ fi gbẹbọ kúrò náà ni yóò tún kọ́ yóò padà kọ́ iná 50,000 naira wọ́n ti fi àbábọ̀ wá sí wá sí. So àfẹ́rẹ́ ìlà ẹni èyí àmìlú sára dá ogun ẹ̀rú lójú ẹ̀rú àfẹ́rẹ́ ìlà náà àwọn ọ̀dákẹ́ ọ̀ sàwọn àlékún. Kò rí bá wọn tíra méjì ó lé tíra méjì láti mú kàrẹ́ ọ̀tẹ̀síbá yìí kò dá ní o rí dá ní o. Wọn gbà fún àwọn jọ́nà ní jọ́nà àwọn àwọn ọkùnrin náà ní sùúrù mọ́ ní àwọn ẹ̀kọ́ bí ẹ̀sí àwọn ọ̀sán jọ́nà fún afẹ́lẹ́ ìlà ní sùúrù mọ́ ní àwọn ẹ̀kọ́ bí ẹ̀sí àwọn sàárà báyìí lọ́wọ́ sí náà wọ́n sì ń gbọ́ wà sí lóòótọ́ àkókò sàbàdé fún wọn torí pé ẹ̀sùn ò mọ́ tán pè ní tawhid, wọn ò mọ́ tán pè ní tawhid. Ṣùgbọ́n ìmá ti mọ́ tán pè ní tawhid tó ti yé wọn tán, tẹ́sí yé wọn tán, tẹ́ bá fi lè sọ lọ́ọ̀kan ni wọ́n fi lẹ̀. Ṣùgbọ́n jẹ́ pé àtàwhid àwọlà tawhid olówó ẹ̀jẹ́ àkọ́kọ́ tí wọ́n lè jẹ́ àkọ́kọ́ tá a máa ṣẹ́ lé gbogbo tá a máa ṣe inú iṣẹ́ so ní lójútù pẹ̀lú gbọ́nà tó bá di ní ọ̀la nípa Dubai so wàá máa sọ̀rọ̀ nípa àwọn ẹni tó fẹ́ jẹ́ dáì, kí ni àwọn àwùsọ́fú àdùn lára àwọn tó mọ́ pàṣẹ dáwà lá lónìí. Ẹni tó fẹ́ jẹ́ ṣe dáwà ó ní àwọn ọ̀rọ̀ nǹkan látọ̀ lára rẹ̀.
Ẹnu tó padà wà lánàá. Ọ̀nà kan tí ń gbà lára sọ yìí, kí ẹ máa bẹ̀rẹ̀ ibi tí ẹkó ti bẹ̀rẹ̀. Ẹlòmí bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ibi tí ẹkó ti bẹ̀rẹ̀. Àmọ́ kò ní àwọn ìròyìn qualities tẹ́ ká bá lọ́dọ̀ àfáà tí ń pèèyàn àìlá rẹ̀. Eléyìí náà kó bá wùjọ. Bákan náà, uslub, àwọn tó ní kò sí uslub. Àwọn Jàbátá, kò sí uslub, kò sí uslub, kò sí uslub dáwà, èmi ò gbọ́ iláyé. Ànábì gan máa lo uslub. Ànábì náà, ṣé uslub kọ́ yìí? Ànábì sallallahu alaihi wasallam, ẹnìkan tọ́ mọ́sálásí àti máa gbówà lámà sí wọn àbí? Àwọn ìdáná bí lójú ọ̀nà, èyàn tọ̀ sí mọ́sálásí, àwọn sàbẹ́ jágbe máa. Bàtà àwọn sàbẹ́ jágbe máa, Ànábì ní ẹfílẹ̀ yóò tọ̀ tán, ó sì tún bọ́ sí ọba, ó tún tọ̀. Ó tọ̀ tán, ó tún dìde, àwọn Ànábì tún ní àwọn sàábé ẹ̀yìn lọ bomi wá fún. Wọ́n tún bomi dé, ọya ẹ̀dá omi síbi ìtọ̀ gẹ́ndí ọlọ́. Ànábì wá ní kò wá ọ̀. Sọrí àyí mọ́sálásí ni, a máa ń sin náà mẹ́rin o, àìtọ́ sí àyí tí wọ́n fẹ́ tọ́ tí ó wọ̀ lọ́rùn. Àwọn sọ́bà tó ń jágbe máa kí ló fẹ́ kó mọ̀? Kí láwọn sọ́bà fẹ́ kó mọ̀? Wọ́n fẹ́ kó mọ̀ pé ọ́ ìkan sí ọ́ ni. Kí lànẹ́bí fẹ́ kó mọ̀? Òsùlùmù kan lànẹ́bí lò. Gbàtàlẹ́gbà sọ́bà tó wá bí ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ wà ní ẹ̀sìn. Lẹ́yìn rẹ̀, ó ní Allahumma irhamni warham Muhammada wala tarham ma'ana ghayrahu.
Wọ́n sọ wípé sọ fún àwọn èèyàn lọ́sàn-án pé kí wọ́n já ọkùnrin lọ́wọ́ ọ̀kan lọ́wọ́ òkú.
Máa lọ. Náà, kí láàrin lò? Ó ní Ọlọ́run bá ń kẹ́ ànábì kọ sí kẹ́ ìmì náà lẹ́yìn àwọn méjì mọ́kẹ́lẹ́ ìmọ̀. Bàbá wọn lọ sẹ́fẹ́ ìsìláàdù náà ànábì kan náà ó wá rí òǹkà lọ́wọ́ ẹnìkan, òǹkà yìí góòdù ni. Ànábì kan gbà lọ rẹ̀ náà ni ó sì sọnù. Ó bínú sọnù. Kí ni máa ń ṣe yìí? Ẹnìkọ̀ọ̀kan yóò sì rí ogun náà bá yẹ́sì lọ kíbọ́ wá yín. Ànábì lè mọ́ yàbí lè mọ́. Ìsìlúgbù kò sí lè mọ́ yìí. Ó mọ̀ tó tó bá lè mọ́ alákọ̀ọ́kọ́ ni yóò sáfà ní gbogbo àtàrí. Àtàwọn òṣìṣẹ́ ìmọ̀ sí rí. Ànábì tẹ́ nílò àwọn òkúra yìí, sí àwọn òkúra yìí lélẹ́yìn. But eléyìí ló pé agbọ̀ lè mọ́ ni. Ló fi jẹ́ púpà tánàbí lọ tán, àwọn sọ̀hábà sọ fẹ́ yẹ pé lọ mú òkà rẹ̀ padà. Wọ́n sàfíìsì nǹkan mímọ̀ tẹ̀ sọ ọmọ. Bó ṣe kọta, ó láyéláyé ìlé mú, ìntànàbí yọ tó sọnù. Lẹ́fù ni. So, sùlúbù wa, bí ẹ̀bá máa tọ́pẹ̀ ní sùlúbù dé. A ní ọba ti gbé ìjábù náà ní gẹ̀rẹ̀. Ìjábù náà ní ìjábù ní ọkọ̀ gbé gẹ̀rẹ̀. Pé ọmọ ẹmọ lọ díẹ̀ díẹ̀, èèyàn kọ́ wọlé lẹ́yìn. Ànábì sọ bẹ́ẹ̀ kọ́. Sánàbí sọ bẹ́ẹ̀ fáwọn sọ́bà mẹ́rin wá pé ẹ̀kọ́ máa lo 2-2, ó yẹ máa lo 3-3, ẹ̀kọ́ lo 1-1. Ànábì sọ bẹ́ẹ̀ kọ́. Ọba yẹ́ sí Ìsìlámù ní kọ́ọ̀bù ní gẹ̀rẹ̀. Mùsùlùmí kọ́. Ànábì náà sọ bẹ́ẹ̀, sígbọ́ tí Ìsìlámù dé, èèyàn lọ sí lórí Ìsìlámù sì dé, ó sì dé ìjábù náà sì gbé wá. Kọ́dà wọn tí táwọn èèyàn mọ́ gan Mùsùlùmí Ìsìlámù sí lórí kọ̀ọ̀kan so dáwà ó ní Mùsùlùmí. Mùsùlùmí yìí dé, ó ní káwọn àjò kátùmọ̀ sí lò. Tó ráwọn mẹ́sẹ̀ gíní àwọn mẹ́ sí lò. Aráwọn tó yẹ pé Mùsùlùmí tí wọ́n pé àtìlẹ́fọ́ abáwarí àwọn tààrùn wọ́n ti abáwarí màtàbí lo wọ́n tàbí katapóòlù pé gbogbo àwọn àbá àríkéwú àbàbá tí mẹ́mẹ́ àríkéwúkéwé gbogbo àwọn àbá tán dàgbà ládùúgbò báyìí níjọ́ ọjọ́ bí ọjọ́ Sunday Saturday ni kálọ́mọ́ sàkùránì fún wọn. Ká sàkùránì fún wọn, só tàbá sàkùránì fún wọn tá ké tá sàdá fún wọn ní ó dùn takùwá mọ́ àwọn ọmọ tó jọ ìwà. A ní kẹ̀kẹ́ sí náà oníkọ̀ọ́ àwọn ọgbọ̀n orí náà. So tá ní wọ́n tẹ́ kúnlẹ̀ fún wọn, kí láwọn náà lò? Ẹ̀hẹ́n, irú sùúrù bá ń sọ. Kìí ṣe òsùlúbù tí ó máa pe òdodo ní irọ́, kìí ṣe tí ó máa pe irọ́ ní, kìí ṣe òsùlúbù kí ká máa tàyàn. So ẹlòmí àìní òsùlúbù níbi dáwà rẹ̀ kò tí kò ní wà successful ní dáwà. So Pẹ̀lú ògbọ́n àwọn kan yìí sọ àmà ìyìnà rẹ̀. Abíọ́nà ọba abalẹ̀kọ́lá èyí tí a gbọ́ iná kọ́lọ̀ tó sàfàní fún aláyẹ̀ kìyàmà. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sallam. Ẹgbà fẹ́sẹ̀ láì agbẹ́gbà fẹ́sẹ̀ láì fún epo fún jẹnẹrétọ̀.